Àbínibí o. Àbínibí. Àbínibí o. Àbínibí. Oh. Àbínibí, yeah. Àbínibí. Àbínibí. Ah, ah. Àbínibí. Oh. Àbínibí. Yeah, yeah, oh. Àbínibí. Mama, mama, Àbínibí. Bàbá dédé o. Wúrà lọ́rùn ẹlẹ́dẹ̀ o. Ṣàwámà lẹ́nu ewúrẹ́. Ọmọ ilẹ̀ á ṣe bí ọmọ ilẹ̀. Tẹ́nitẹ́ni tèkísà tàtàn yé o. Àbínibí o. Síndálé a. Nàmàdé àdàkúndé a. Mẹ́ndé lọ bí ọ. Màmá
Nǹkan tẹ́ ṣe dùn mí o.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ah, lálẹ́ àná mo dẹ̀ kanlẹ̀kùn yín títí títí títí, mo pariwo pariwo tó tó bẹ́ẹ̀ yẹn, èdè dá mi lóhùn. Èdè tún jáde láàárọ̀, ẹ̀ tún ṣetán, ẹ̀ kàn jáde, ẹ̀ tiẹ̀ ní pé kẹtẹ ẹ̀ wò mí or anything. Tó bá jẹ́ pé nǹkan tó máa mẹ́mìí mi lọ ń kọ́.
Ọlọ́run á ní jẹ́ ká rí o. Ah, Ọlọ́run ò ní jẹ́ ká rí nǹkan tó máa mẹ́mìí ẹ lọ. Ọlájùmọ̀kẹ́, kí ló ń sọ lẹ́nu yìí náà? Number one, nǹkan bíi mẹ́ta ló tò pọ̀ sọ́rùn èmi nìkan and I have to defend myself. Alákọ̀ọ́kọ́, sórí alẹ́ àná yẹn, mi mọ nǹkan tó weaken gbogbo bone mi. Mo sùn bí ẹni tó jẹ́ wípé ó lo drug ni. In fact, tí wọ́n máa kọrin lórí mi lálẹ́ àná yẹn, mi ò lè gbọ́ oorun yẹn, mi ò mọ nǹkan tó fà á. Ẹlẹ́ẹ̀kejì, impromptu call kan ni mo gbà láàárọ̀ yìí ni mo ṣe sáré jí jáde. Ìgbà tí mo wá ń jáde, mi ò fẹ́ disturb rẹ ní time yẹn, yẹn ni mi ò ṣe dẹ́nu ọ̀nà yàrá ẹ̀. Then number three, ó ní òun gbálẹ̀kùn, kínní kankan ṣe nǹkan kan. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Mi ò understand.
Èmi náà mọ̀, mo kàn ń gbọ́ strange sound. Mo ó dàbí ẹni pé èèyàn ń rìn inú ilé ń ṣe kí ó dàbí pé èèyàn ń kọjá. Mi ò dẹ̀ rí èèyàn kankan, gbogbo everywhere kàn
Wọ́n ń ṣe kínní jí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 . American movie. Ọlájùmọ̀kẹ́, ó jẹ́ pé ìgbà tó fẹ́ sùn, ibi tó máa ń gbórí sí tẹ́lẹ̀ yẹn, ó decide láti gbẹ́sẹ̀ lọ síbẹ̀. Téèyàn bá kọrí síbi tó ń gbẹ́sẹ̀ sí, oríṣiríṣi nǹkan ló máa máa ṣẹlẹ̀. Wọ́n á máa wò ó pé òun wọnú odò, òun jáde. Ó lè wò pé òun wọnú náà, òun jáde. Òun ilé á máa shake lójú ẹ̀.
Sórí ẹní ni mo sùn ni mo ṣe kọrí síbi.
Ó di dandan kéèyàn sùn orí ẹni kó tó kọrí sí kọrí sí. Èèyàn lè decide pé nǹkan tó bá wù ú lòun fẹ́ ṣe nínú yàrá òun, kì í múyàn sí. Kò sí ilé kankan tó ń shake. Báwo nínú ilé ṣe máa shake tó jẹ́ pé ìwọ nìkan ló máa feel ẹ̀? Èmi ò feel ẹ̀, àwọn tó sùn nílé ò feel ẹ̀, àwọn òkèlè ò feel ẹ̀. So how come?
Sọ pé gbogbo bones yín ó ti lọ.
Òkè, ṣé bones àwọn tó kù náà ti lọ?
Ẹ tí béèrè lọ́wọ́ wọn.
Kò sí nǹkan kan tó ṣe wọ́n, máa ti sọ. Ṣèbí Ìjẹ̀bú ló gbé mi jáde, òkèlè ló ṣí géètì fún mi. Ó yá, kí ló ṣẹlẹ̀ ẹ́? What?
Daddy, ẹ wò ó, mo rí mo gbọ́ mo lóríṣiríṣi lálẹ́ àná jàre.
Ọlájùmọ̀kẹ́.
Àwọn ẹ̀kọ́ lọ́bẹ̀ yẹn, tó bá jẹ́ nǹkan tó máa ju bẹ́ẹ̀ yẹn lọ náà ní bẹ́ẹ̀ ṣe ní dáhùn.
Aburú ò ní ṣe ọmọ fún mi.
Àmín.
Aburú kan ò ní ṣe ẹ́. Nǹkan kan kì yóò ṣubú lù ẹ́ láéláé. Ó ti yẹ. Jùmọ̀kẹ́, go stop imagination ni.
Daddy, kò kí ń ṣe imagination mi.
Kò ń ṣe imagination. Ok, kò sí wàhálà. Tó bá need anything lẹ́yìn yẹn, jẹ́ kí n mọ̀, jẹ́ kí n ṣe lọ relax. Mi ì sùn gan tí mo fi sáré jí lọ síbi tí mo lọ yẹn. Àwọn onítìrí náà fẹ́ ṣe ìpàdé kan.
So ẹ believe me, àbí?
Mo bí bàjẹ́, mo bí gan, mo bí.
Ẹ believe pé mo rí nǹkan kan, pé nǹkan kan ṣẹlẹ̀?
Ó rí nǹkan kan, kò sáàjọ̀nù torí ara ẹ̀ ló ń rí, bóyá òun di méjì.
Ah.
Small get together là ń lọ tó kọ̀ ló lẹ́lẹ́nu kù dẹ̀dẹ̀ yóò wọ̀.
Kí ni mo ṣe?
Jọ, kí ló ṣe? Ó lè pa kan lọ síbi kan láàárín 2-3 hours padà, bó ṣe di, kí ló ṣẹlẹ̀?
Ó pé ọwọ́ ń blé blé ọ̀rùn kan ń ṣáná.
Ọmọ problem yẹn méjì, ẹ láìkẹ́ máa wá ènìyàn.
Wow.
Yeah. Ó ti gbà pé ìrírí ni sílì sọnù lọ́jọ́. Okay, make I burst your brain. Sórí bí mo yé di Girls fit just enter kọ́kọ́ omi jẹ. Plus lọ máa jẹ. Ó mọ̀. Gbẹ̀lẹ́ máa sọ pé àlàyé fún mi lọ́mọ, fún mi lọ́mọ, fún mi lọ́mọ na by mouth. Ọmọ ogun kan tó ń kó jẹ lélẹ̀.
Ọmọ ló ti fẹ́ kó ẹyẹ tó fẹ́ kọjá Jùmọ̀kẹ́.
Ju?
As in Jùmọ̀kẹ́.
Guy.
Mi lè wà ń bẹ̀ kẹ́ni ọmọ wájú kò sẹ́gbẹ̀ẹ́ tí Jùmọ̀kẹ́
Change matter, change matter wo iná Jùmọ̀kẹ́ máa tó kú, kò sí time.
Wait, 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 guy, you need to clear me. If you let me clear am, you go clear me. You say no Jumoke go do wetin?
Kí ni update? Kò sí time.
What is it go happen to Jumoke life?
Forget Jumoke, Jumoke matter don wo. E go soon, I go soon erase Jumoke, na the worst up be that, kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀. Alpha, ẹ̀yà máa move, ẹ̀yà máa move, time don dey go.
Update, update.
Ó ti yẹ, my body dey para, ẹ ká lọ flex, make we dey go.
Bench.
Contract ẹ̀ máa tó expire, kò sí time, make we dey move.
Ah, eléyìí máa gbẹ́ Jumoke.
Make we dey Ẹ̀yà máa lọ, aláyé.
Pamọ́ Jumoke dànù. Kí ló kẹ́ ẹ lójú wọn ló kó wa lọ?
Ọ̀gá, ojú tó rí yín gbó, so how far, kí ló ṣẹlẹ̀, what's going on?
Kí ló ń sọ yìí? Kí ló ṣẹlẹ̀ tá àti ẹ̀rọjú ẹ̀ ńlẹ̀ náà? Ẹ́.
Má bínú. Gbogbo ẹ̀ òkè kinní kan ni ò jẹ́ ká rí ti kinní kan, gbogbo ẹ̀ kàn ṣáà was just a bit busy.
Anyway, àbínú ìgbà tí mọ̀ọ́mọ̀dé tí ò lọ bá òkè òkè tiwa òkè ní.
Ó ṣì ó ṣe eléyìí tẹ̀tẹ̀ tí wá wáyé kí nǹkan kan má sọ fún mi pé òun lọ lálẹ́ yìí, ó di ọ̀la kẹ́ tó lọ lórí àjọ máa rojọ́ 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 torí mi gan ò lórún sùn lálẹ́.
Ah, lánàá ti
A ní appointment.
Àmàlà appointment.
Appointment wo ni Jéró ní? Ta ló fún Jéró lápòmí? Ta ló appoint ẹ?
Ok, kò sí wàhálà, dáàbì nǹkan.
Wọ́n sí ilé, wọ́n ti travel.
Dábì ò tiẹ̀ kí n like láti bọ́ sílẹ̀ rárá. Kí ló ṣẹlẹ̀?
Bàbá mi, ah, ó dáa o, ibo lẹ fẹ́ kán ti máa rówó tán bá jókòó sílé? Ẹ jẹ́ kán travel o, kán ṣáà ṣe kówó dé.
Ó ga ọ, dájú dájú. Ó kàn wá máa ń ṣe wẹ́rẹ́ jayé tiwọn. A dẹ̀ sọ fún ẹni kó jẹ́ ká máa bẹ tọ́jú dájú.
Ìyá lọ wá kọsẹ̀ síwájú.
Tójú bọ́lá ni. Ó ti tó, má sọ̀rọ̀.
Jẹ́ kí n ṣàlàyé. Pàṣẹ máa sọ nìyẹn tó ní jẹ́ kí n sọ̀rọ̀. Ó mọ̀ pé tí dáàbì bá wà lọ́wọ́ mi báyìí, ọkàn mi balẹ̀.
Kí ló máa jẹ?
Òun bí kí ló máa jẹ?
Kí ló wà ní?
Ṣe bóun ni?
Ṣé wọ́n fóúnjẹ ṣe é ni? Kí ló ṣe é?
Ó ti gbàgbé pé òun sọ̀rọ̀ tó ti gbọ́ oúnjẹ.
Ṣé wọ́n fóúnjẹ ṣe é ni?
Kí ló rí?
Ètà ń jẹ yìí àti jẹ tán, ó tún ti ń béèrè oúnjẹ.
Ṣé iron tá ń jẹ? Eléyìí ibo ló fẹ́ dé lára mi torí Ọlọ́run? Kẹ́nu má dúró leléyìí tí mò ń ṣe yìí. Ah, mo ní láti okun tó ń tún ti ta gbogbo ọ̀tún tá à ń bá kiri náà, téèyàn ò bá jẹun yó kó jẹun kánú, ò ní lè ṣiṣẹ́ kárakára. Ṣé o mọ̀ pé model ìwọ ò ní ìdá tí máa jẹun? Gbogbo àwọn ìpékeré náà ló máa jẹ. Ọtí èmi kì í ṣe model, hustler, hustler, hustler to the core ó lè ní.
Ẹ wá ti jẹ́ ká parí ilé náà kó tó tún béèrè mi.
A máa parí ilé náà, a máa tún parí ilé ìtọ́ máa gbé wá náà.
Èmi náà
Máa jẹun. Kò tó mi, kò tó mi. Wo ṣé ìgbọ́ wà ní?
Èlùbọ́. Kí ló fẹ́ jẹ, àmàlà?
Ẹ, àmàlà ni àtẹ̀fọ́ rò.
Kòkòrò aláwà nílé, bàbá yín But then, má ní kó máa jẹun, ṣé mo pé lé ní ilé ẹ̀?
Ó yá, bàǹkì bàǹkì.
So ẹ feel at home. Kí ni wọ́n wá fẹ́ jẹ báyìí?
Èmi ò jàmàlà o, mo fẹ́ rice.
Máa wo, máa wo.
Alright. Mo lè manage vegetable yẹn tó fẹ́ sámàlà. Má mi fẹ́ sí.
Sọ fún dájú o. Sọ kiri, òun gbà mí gbọ́. Gbàgbé lọ. Gbàgbé lọ, mo sọ. Kí ni gbogbo ilé ìgbà yìí lọ́wọ́? Ṣàánú mi, kí ló ṣẹlẹ̀? Nígbà dájú lọ.
Ẹ yẹ wọ́n kọ́ wọ́n ti kọ́ yẹ mo dáhùn.
Ókèlè ẹ, wọ́n kọjá lọ́dọ̀ rẹ, wọ́n kọjá lọ́dọ̀ rẹ.
Àwọn wo?
Tí n bẹ̀rẹ̀ sí gbọ́ vu wúwà wúwà wúwà, wọ́n á sọ fọ ṣé wọ́n rè bá mi ṣe erékeré dán.
Irú èrè wèrè wo? Èsè mímí ni kémi jókòó sí báyìí pé kí n tó wọlé òkè kan sí fàájì ibi lorún gbé mi lọ.
Ah!
Kí ni yẹn? Ṣé pé ẹ̀yin náà ẹ ti máa gbọ́?
Ẹ rí nǹkan tó ń shake everywhere.
Àwọn ilé tí ń gbọ́ ṣé ọ̀ṣọ́ ká máa bọ̀ mí ṣe ọ̀dọ̀ ẹ má ṣe fò.
Ẹ já máa wọnú lílọ inú ilé sèfù.
Inú ilé ṣe everywhere is just shaking. Mo rí ẹ̀rù bá.
Orí mi kan sí pé mo kàn gbọ́.
Ẹ wo Ẹ wo.
Mo ní malaria. Mo ní malaria, mo ní typhoid.
Ẹ wo Bóyá kí ara mi balẹ̀.
Agbójẹ̀dí ẹ̀kọ́.
Ara mi balẹ̀.
Jẹ̀dí ṣe mí. Ọ̀nà fún mi àbọ̀.
Ọlọ́run o. No, ẹ jọ ẹ jọ ẹ jọ ká wọ níbo ẹ máa bọ̀ ẹ máa bọ̀ ẹ máa bọ̀ ẹ ṣe wọ́n ẹ máa bọ̀ ẹ jọ ẹ jọ.
Babe, no. See, okay? It's just your imagination, okay? So you need to relax yourself. See, no, anything goes on, just calm down.
Imagination.
Yeah.
Ṣé ò ń sọ fún mi sìn pé mi ò mọ nǹkan tí mò ń sọ?
No.
Orí mi ò pé. No, ṣé ò ń sọ fún mi pé mo ti ya wèrè nìyẹn àbí? Mi ò mọ nǹkan tí mò ń sọ àbí? Ó disappoint mi gan o.
You know what? I'm very sorry. Ìwọ ló take it wrongly, but I'm sorry.
You are not sorry. You are not. Ó mọ nǹkan tó ń sọ. Ah ah. Ṣé wo ló wà ń bẹ̀ ni? Ṣé bí mi ni mo wà ń bẹ̀? Ah ah. Mo ní pé glass cup ó fọ́. Ìwé mi ó disappear, ó reappear padà. Frame jábọ́ látara wall, ó jábọ́. Ah ah. Atẹ́gùn fẹ́, ṣé bí mi ni mo wà ń bẹ̀? Ó dẹ̀ ń sọ fún mi pé imagination, imagination.
Babe, glass cup lè fọ́, it's normal.
Please, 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 please.
Okay. I'm sorry, okay? I'm very, very sorry. Mo rí pé mood ẹ̀ ti ń change. I'm very sorry, okay? Má bínú. You need to be calm. I'm very sorry, okay?
Anyway, o bá sorry, o bá má sorry, èmi ò ṣáà padà lọ sílé yẹn mọ́. Máa dúró síbí báyìí, maybe at least for a week.
A week?
Eh.
Mo mọ̀ pé o sọ gbélé fún mi tẹ́lẹ̀, so ó máa strange lára mi somehow now.
Okay. So, mi ò lè dúró sọ́dọ̀ ẹ̀ kí n máa lọ lù ú sàn yẹn.
I didn't say that. Mo kàn fi pé, okay, you know what? You can stay ilé ilé ẹ̀, but are we cool, okay? Cheer up now. Ah, kò sí problem. Stay as long as you want, okay? Everything's gonna be alright. Má bínú. I'm just trying to mú ìfẹ́ kó máa ra nǹkan tó yẹ kó máa rò ní, okay? But you'll be good, okay? Má worry, everything máa wà okay. So what's up now? Is there anything you can prepare so we can eat? Àṣọ ṣe ń bínú ni.
Ìgbà tí ó ṣe wọ̀ lórí. Ìgbà tí ó ṣe pé ìwọ ni nǹkan yọ sí, ìwọ ni nǹkan dà láàmú.
I said I'm sorry. You're taking this thing too far.
Ìwọ kọ́, nobody is taking it serious. Ẹ̀rù bà mí. My life is at stake.
Is it up to this?
Mm-mm. It's not up to this.
Ah, kí ló dé? Olúwa ẹ̀bùn kọlẹ̀kùn kọlẹ̀kùn, ó sílẹ̀kùn. Ah, ṣé tabanja ṣé bí ká kú ni?
Ẹ ó dẹ̀ sọ̀rọ̀, ó kọlẹ̀kùn kọlẹ̀kùn kọlẹ̀kùn. Ṣé mo nǹkan táwa gan fèsì inú ilé lánàá?
Kí ló fèsì? Kí ló fèsì?
Ní alẹ́ àná yẹn níṣẹ́ náà pé ayé fẹ́ parẹ́.
Pẹ̀lẹ́ o, two face. Èèyàn níní.
Kẹ́m fèsì dá padà yẹn kó má sọ dáadáa sórí ní alẹ́ àná kí wọ́n sọ yẹn dédé irun ìṣẹ̀lẹ̀ ńlẹ̀ ojú ẹni rẹ̀ ò ṣe ní ìjìyàn náà bẹ̀rẹ̀ sí rólù kó jẹ́.
Ọba àjí ò domi sí láàrin.
Mo dúró, mo kọ́ ọ̀nà tí ni iṣẹ́ ṣe òun ra gbà ó ní kí n ṣe kí n mo jókòó sórí 3-1, mo lọ sọ́dọ̀ iye Adébóyè, praise Allah somebody yẹn wọ́ọ̀kì, mo kọ́ tí mo ṣe Ẹ Mo tún tẹ̀síwájú nìbàdàn lọ́dọ̀ wòlíì àgbà ní mo lọ́wọ́ yọ̀rọ̀ ẹ̀yìn akọrin happy Sunday o níyẹ̀dẹ̀ òun mo kọ́ ló ti bá mi ọmọ olùkọ́sọ àtọmọ olùkọ́sọ olùkọ́ bèrè jà mo ní ìjì dákẹ́ àti kọ́ nípa tèmi pé mi kì yóò kú.
ní rìdíìmù.
Ẹ ṣe la ẹ ẹ dákun Ìlísàn, ṣé láti ọ̀run náà ti fi ìyín ránṣẹ́ sí ọ?
Ìwé ọdún òjò àlàkọ́ tó rẹ́ni bí ẹni bá fún mi ti lọ.
Lọ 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 ọlọgbà pé rìdíìmù ọlọbàdàn lọgbà pé ó sì tún wá gbọ̀run lọ lórí ìjì. Ìjì tó yẹ pé omi lásán náà fi ń pa ìjì.
Èmi mọ̀.
Ẹ ní sùúrù, ṣé ẹ̀yin méjèèjì irọ́ ó ti balẹ̀ ayé yín jẹ́, ẹ̀yin ṣe gbá so ìwọ ní oògùn ló wá gbálẹ̀kùn ibà lẹ́ ń gbá ibà lánàá.
Ẹni rè wà látò ògùn ẹni rè ògùn.
Ẹ ní sùúrù, ṣé rí ikú òṣì tẹ máa ń pariwo ẹ̀yin méjèèjì yìí kún ẹ̀ pé ikú yẹn ló máa padà pa ẹ̀yin méjèèjì.
Ẹ mo tàkà òsì dànù.
Já padà.
Àwa ò ní kíkú kíkú kan o.
Já padà.
Ọlọ́run ò ní jẹ́ kíkú pa àwa o. Kí ló dé? Tí wọ́n lọ́rọ̀ méjì ju kó mọ ṣépè lọ, tó bá sọ̀rọ̀ ẹyọ kan wá ṣépè márùn.
Kí ló ṣẹlẹ̀ jọ sí kò kí ẹ kó sọ fún ẹ ẹni lọ ló bọ̀ ṣé ó yẹ kó sọ àrùn.
Ẹ kò lọ́kọ̀ bọ̀ ni.
Ẹ kò lọ́kọ̀ bọ̀ torí pé mo síkì mo kó nbí sẹ́ ọkí mi ọní ẹni lọ ló bọ̀ sọ̀rọ̀ mi dùn báyìí.
Ẹ ṣe ni rè ní ọsibítù ló sọ fún ẹ ẹ wo kò parọ́ o, wọ́n gbé olúkẹ́ o, ó gbé Sani ni o.
Irọ́ ẹ torí ọ̀gá ni kọ́ èèyàn mọ̀ kúlọ̀ báyìí ọ̀gá ò ní belief kọ́ ó nígbà kọ́ máa rọ mi báyìí wọ́n máa tún ní à ó ṣeré ní pure water Wọ́n ti gbà tí wọ́n tó rí jagas kí wọ́n tó mọ̀ pé kíní.
Ṣé bọ̀dá àìnà? Ṣé bọ̀dá
Ẹ wo ẹ wo iṣẹ́ tó ṣe rí tèmi bá ṣe ti gbowó oṣù mi lóṣù yìí, èmi ń lọ ni o.
Ọ̀rọ̀ sùn ni. Ah, níbo ló dà?
Ah, mo lọ sílùú wa ni.
Kí ṣẹlẹ̀?
Ṣé màá torí iṣẹ́ oníṣẹ́ ń sìn máa para mi dànù?
Ó dà kí ṣẹlẹ̀ kó máa fi ṣẹ́ ẹ̀ lẹ̀.
Èwo ni kó kú síbí? Ṣé bí kọ́ ló ti ń gbowó? Sẹ́yẹlé máa ń bọ́ nílé jẹ, ó kọ́ bọ́ nílé mu kó dọjọ́ kú kó lóun òun fẹ́ jápa ni.
Kò yẹ
Kò fó lórúkọ mi, mi ò kí ń ṣẹyẹlé.
Ẹ ó dà kó fún lọ́la jọ kí ṣẹlẹ̀ gbọ̀ngàn kó máa fi gbé lọ.
Ẹ̀hẹ́n. Ṣe rí tí gbogbo kinní yẹn tí ilé bá ti ń dàrú tí gbogbo ẹ̀ ń yíwọ́, a máa gbálẹ̀kùn ọ̀gá báyìí mi àti madam kékeré gbogbogbogbogbogbo ọ̀gá ò ní dáhùn. Tó bá wá di àárọ̀ ọjọ́ kejì ká tó wí fi ọ̀gá ti lọ. Nígbà tí mo dẹ̀ béèrè lọ́wọ́ madam kékeré o, wọ́n ní dádì àwọn nípa àwọn ti sùn pé àwọn máa sùn gan, ṣé oorun kú ló sùn ni. Bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí kó má lọ jẹ́ pọ̀ ọ̀gá ni àjọ̀dún tó wà nílé.
Àìjànú. Kó bá yẹ pé ọ̀gá máa ń sọ airdrum wọn nù tó bá fẹ́ sùn. Àti pé ọ̀rọ̀ tó tún wá sọ yìí, èmi tún fẹ́ rí nǹkan kan bẹ́ẹ̀ o.
Wisdom.
Ìgbà mi wà ọ̀gá máa ń fẹ́ fi style jọ àlìjànú. Kó bá yẹ pé ẹ kí la fẹ́ ṣe gangan náà.
Ìyẹn kó má sọ ní òkèlè kó m sọ̀rọ̀ nìyẹn. Ṣé àǹjọ̀nù máa ń kọ́lá ni?
Ah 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 sọ́mọ pé ìbò gan ti ń kọlà.
Mímọ́.
Ah ah
Ṣé ọ̀dọ̀ Aláàfin wọn ti máa ń kọ́lá jọ?
Ọ̀dọ̀ Aláàfin kọ́, ẹ̀ẹ́dẹ̀ náà ti lọ kọ́.
Gbogbo nǹkan lẹ́yìn méjì máa fi ṣe orí yìí ti burú. Tí méjì ti parí iṣẹ́ mi, mi kúrò níbẹ̀ ẹ bá kú sí ìgbà kó kàn mí.
Ah. Wá wá sábàáyà ni wọ́n wọ̀ yàbí báyàbáyà.
Kí n ti ṣe 95 mo ti lọ. Kí n ṣe 95 kí ikú kọ̀ pa mi tí kò ń ro mí. Dáadáa òsì.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí lòdì. Tí bá sì máa wò nínú kí la fẹ́ ṣe sí nǹkan tó ṣẹlẹ̀ yìí gangan náà?
Ẹbọ rà má gbé. Ẹbọ rè má ká igun láyà òun rà má gbé.
Ẹbọ. Ẹ kí ló ń ẹbọ, kí ló ń ètùtù?
Ifá ní bẹ́ẹ̀ làwọn bẹ́lẹ́nu làwọn ìṣẹ́nu lé kílé Ifá òbíbà tó délé Ọ̀rúnmìlà ó di ṣọkọ ṣọkọ lọ́kùn o ṣọkọ lọ́kùn.
Ẹ àwọn whisky ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ kí ni sọkọ ní ṣe sọkọkọ tẹ̀tẹ̀ ni ṣé sọkọ náà ní káfíńkà àní kí ló ń ẹbọ, kí ló ń ètùtù ọ̀ ń gbèrè sọkọ.
Kí n bá rí 42.
Four.
42 àmàrà òbí ẹdìyẹ.
4,200.
Bẹ́ẹ̀ ni òbí.
Òbí àbí kùbánà.
Anabranga òbí ẹdìyẹ àti àwọn.
Kò ní dáa fẹ́ni tó kọ yín sẹ́fà.
Araba.
Nínú 4 5 lọ ara mọ̀rọ̀kórí àràbà dàrú.
Lucky Dube.
Kò ní dáa Lucky Dube kọ, Lucky boy ni.
Daddy, ẹ wò, kò kí ń ṣọ̀rọ̀ orí fóònù. Tẹ bá dé, ẹ mo ṣì wà lọ́dọ̀ Ọlákúnlé for now. Bẹ́ẹ̀ni. Yes now. Mo ní pé mò ń rí strange things, strange voice nínú ilé. Ẹ ní pé kí n padà. Báwo mo ṣe fẹ́ padà? Ẹ wò, èmi ò lọ o. Láéláé mi ò lọ. Mo ṣì wà lọ́dọ̀ Ọlákúnlé for now. Ẹ tẹ bá dé, tẹ bá ti ń bọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Gbọ́ pé ẹ̀ẹ́dẹ̀ mi wá fẹ́ lọ nulẹ̀ yẹn, kò ní lè work o. Ah, mi lọ o. Ṣé bẹ́yìn lẹ gbà mí gbọ́? Ẹ̀yin lẹ gbà mí gbọ́ náà, èmi mo ṣáà mọ nǹkan tí mò ń rí tí mò ń gbọ́. Yes now. All right, Dad. Get take care, sir. Ó dà wá.
Babe, what's up?
Mo wà okay, wọ́n kọ́.
I'm okay, how are you?
Very fine.
Àwọn guys ńkọ́, Ben àti Yinka.
Wọ́n ti jáde. Àṣé wọ́n sọ fún ẹ?
Wọ́n sọ anything fún mi.
Wọ́n sí.
Ìgbà ló jáde?
Kò pẹ́ púpọ̀ náà.
Kò pẹ́ púpọ̀.
Wọn ò sọ anything fún mi.
Ò sílẹ̀. Babe, ṣé wà okay?
I'm fine. I'm fine. Ṣé oúnjẹ wà nílẹ̀?
Yeah, mo ṣe rice.
Okay. Mo ń bọ̀.
Kíni bẹ nígbó? Kíni bẹ nígbó? Dúndú màwúrú, dúndú màwúrú, mọ́ wá wù.
Kò wá yẹ kó máa bẹ̀rù tó bẹ́ẹ̀ yẹn náà, ẹ́? Ìgbà tó ò jẹ́ gbì, ò lè kú gbì náà. Mi ò, bó ṣe rí mi yìí, mi ò ń bẹ̀rù anything because ìgbà tọ́kàn mi ti mọ́, kí ni mo fẹ́ máa bẹ̀rù fún?
Ṣọ̀kẹ́, kò kí ń ṣe pé ọkàn tèmi náà ò mọ́. Ó kàn jẹ́ pé nǹkan tó kàn bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ilé wa all of a sudden tí ò dẹ̀ kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ṣé kò wá yẹ kéèyàn fura ni? Ṣé kò yẹ kéèyàn sáré ni?
But still, ṣé o feel pé ọ̀dọ̀ Ọlákúnlé tó lọ dúró sí yẹn ó rí bákan? Because ó mọ irú iṣẹ́ tó ń ṣe. What if, okay, Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa, ọlọ́pàá lọ bust ẹ̀ mọ́nú ilé, kí ló fẹ́ sọ?
Jọkẹ́, you don't have to be worried about anything. Ọlákúnlé ò ṣiṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ yẹn mọ́. Mm-mm. Wo, kò ń ṣe pé ó sọ fún mi nìkan o. Mo confirm ẹ báyìí pé kò ṣe mọ́, ti jáwọ́ nínú gbogbo iṣẹ́ yẹn. So now we're very good.
Nǹkan tí èmi suggest ni wípé since tó jẹ́ pé àwa ọ̀rẹ́ náà là ń gbé bí and we are just two, why not come join us? Ká jọ máa gbé, kó jẹ́ ká kàn pé mẹ́ta. You'll be safer here than going to Olakunle's place, don't you think?
Mm?
Yeah. Mm. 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 Ó ti yé mi. Ah, má worry ọ̀rẹ́ mi.
No, má take it personal. Mo kàn ń.
Oh, no, personal báwo? Wo, má worry ntí ẹ, mo understand gbogbo ẹ̀ náà, not at all. Come. Hey.
Babe, what's up now? Baby, sit down now. Hold on, baby. Hold on, hold on. You can see I'm busy on my phone. Hold on.
Ọlákúnlé wá, kí ló ń ṣẹlẹ̀?
That's how.
How? Kí ni, kí ló ń ṣẹlẹ̀? Láti ijọ́ tèmi àti ẹ ti ń date, kó má tiẹ̀ rò pé o fẹ́ fọwọ́ kàn mí. Kí ló dé? Ara ò kí ń ṣòkúta náà, mo tiẹ̀ gbọ́ngbà tí mò ń wá, tí mò ń lọ. Mo tún wà pẹ̀lú ẹ̀, mò ń sùn tiẹ̀, mò ń jí tiẹ̀, ó dẹ̀ wọ́n pé ó yẹ kó fọwọ́ kàn mí. Ṣé igi ló rè bóyá ó wà nulẹ̀ pẹ̀lú ẹ̀ ni?
Hold on, hold on, hold on. Calm down. Bó ṣe mi fọwọ́ pé máa hug ẹ, máa shake ẹ.
Wọ́n hug ẹ. You shall be hugged. Kí ló mean?
Babe, má get me wrong. What I'm trying to say is that mo keep ẹ like, you know, you are special.
Eh?
Mo máa tọ́jú ẹ. Let me tell you something. Ìjọ́ tó bá máa handle ẹ.
Eh?
I swear to God, wàá pariwo wá you wàhálà.
Òun keep èmi.
But for now, I have my reasons. Let's stay low.
Òun keep èmi.
What's bad in there? Kí ló, kí ni ẹ?
Òun keep èmi.
Yeah.
Láì ṣe virgin. Well, this has to stop o. Kí ló ṣẹlẹ̀?
Hold on, I know Bóògì ṣe virgin. But that's not the problem. See, we're gonna be together for life. You're my baby girl for life. So why tó yín rush? Kò tí yàn máa jẹ for life. Kò ní láti máa jẹ wàdùwàdù on time. No. You're still gonna be with me for life. So calm down. It's just for the meantime, okay? Má fọ́ now. Má fọ́.
Wo, mo fọ́. Wàláì mo fọ́. Pẹ́tẹpẹ́tẹ ni mo fọ́. Léni, léni.
Ah, èṣù onílù ẹ̀ ní
Èṣù ẹ wo, èṣù jọ ń là wá méjèèjì ni.
No, mo ṣe anything. Babe, Babe, má pariwo.
Wá, wá.
Má pariwo. Baby, baby, I will scream. Are you trying to rape me?
Pariwo, pariwo, pariwo.
Baby, hold on.
Hello, Daddy. Mo wà okay. Daddy, ó ní láti lọ o. Mi ní parọ́ fún yín, ó ní láti lọ. Daddy, ọmọ yín ni, kò sí story tẹ́ ẹ get kan tí mo sọ, ọmọ yín ni. Ẹ̀yin lẹ mọ story tẹ́ máa fún tó máa fi kúrò níbí báyìí. Kò possible kó má gbọ́ràn sí lẹ́yìn. Ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ máa sọ fún daddy. Okay? No, kò lè gbọ́ mi. Mo ẹ for instance, ìta mo ti make up, mo ní láti kúrò lẹ́gbẹ̀ẹ́. Ẹ mọ̀ pé ó léwu, ó léwu bó ṣe wà lọ́dọ̀ mi yẹn, daddy. Yes, ẹ mọ àdéhùn tó wà láàrin màtí yín, this thing is very risky. Ẹ sọ fún, ẹ bá sọ̀rọ̀ as bàbá sọmọ kó kúrò ní ọ̀dọ̀ tèmi náà. Mi ì lè sùn pẹ̀lú ẹ̀gbọ́n mọ́, guest house ni mo fẹ́ lọ sùn báyìí. Ẹ wo daddy, I can't. Ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ one way or another, kẹ́ make sure pé ó kúrò ní ọ̀dọ̀ mi. Ṣé nǹkan tí mo sọ yé yín sir?
Inú jí ó ju kànga lọ.
Yeah, mo máa appreciate it. Thank you very much. Ẹ ṣé gan sir.
Inú jí ó ju bọ́ lọ. Má ṣe gbára lénìyàn, ṣèbénìyàn lápè. Má ṣe gbára.
Ọmọ.
Babe.
Do not trust no one.
Kúnlé. Kúnlé. Kúnlé.
Huh?
Jùmọ̀kẹ́ ń smoke ni.
No. Hey, ọmọ, na me cause all this thing now, I swear.
How?
Na little issue happen yesterday o.
Kí ló ṣe fún?
I no know say this thing go reach like this. Omo, I no even sleep out. But mo fẹ́ change láàárọ̀, mo fẹ́ wẹ̀, mo fi pè yín yẹn, mo fi wá sọ́dọ̀ yín yẹn. But mi mọ̀ pé tí bá délé máa fa sìgá, máa mu tí a máa nà mí ẹ̀ ṣé mo máa dé gbogbo stage báyìí.
Kúnlé. Ṣé nítorí pé ó múnú bí ló ṣe sọ ìdàkudà báyìí?
Babe,
Ẹ Kúnlé. Jimmy, it's okay, it's okay, it's okay.
Stop, stop now. Hold on. Baby, calm down. I'm here. It's me. Baby, I'm here. It's me, okay?
Kúnlé, Kúnlé, jẹ́ kí n excuse me so you can take care of her.
I will call you now.
All right, no worries.
Babe. Come on, you don't need to do all this now. Ó fa sìgá, ó mutí. Ó kò lè má fa sìgá. Imagine tó bá jẹ́ èmi àti pásítọ̀ mi lájọ wọlé ńkọ́, ó máa ní Jezebel ni mo fẹ́, of course. It doesn't speak well. You have to promise me pé kí ni màá stop. Come on. You know I love you. Ó tún wọ́n ọrùn ni. Ṣé kò ṣe kò ló ló gbé ìṣá?
Guys, see, you can crack brain mi. Like, mo wá scope tí màá fi gbé Ọlájùmọ̀kẹ́ padà sílé mi. Based on bó ṣe wà lọ́dọ̀ mi yẹn, ó léwu, very risky.
Why? Wetin dey talk kò yé mi o. No be you talk say you and this babe love na selves ni?
Abi na, no be
Kí ló tó wá fẹ́ kó lọlé wọn? Àbí tí wọn bá love, wọn máa fẹ́ rí all the time.
Sure, I know say I no love am. Sórí circumstances tó surround mi àtọmọ yẹn, kò jẹ́ kí n fẹ́. That girl na just sacrifice. You guys should understand better.
Now, if that should be the case, ṣé wàá kúkú sọ fún pé o travel, ó dẹ̀ máa tó bí 3-4 weeks kó tó dé?
Ọlájùmọ̀kẹ́ pé mo travel. That story too cheap. Ọmọ yẹn máa ń takú ni. Ó máa lóun máa dúró dè mí tí máa fi délé. No.
Ó já jù báyẹn lọ, ó já jù báyẹn lọ. Mo a máa raise another level ni. But kò possible kó wa lọ́dọ̀ all through kó náà ò ní lọ kí ọ̀rẹ́ màbí lọ kí anybody now.
Something like that.
Ẹ where she comot wọ́n tilẹ̀ gbogbo kúrò lè. You lock door, you comot for house. Kò tiẹ̀ ní bẹ́ẹ̀nì kankan lé tó bá dẹ̀ di pé bóyá ríra yín wà á dẹ̀ nà pa sórí format òkè o aláyé o lè rob mi ni wọ́n gba fóònù, wọ́n gba key, wọ́n gba gbogbo ẹ̀. In fact, wọ́n nà mí gan.
Olè.
Wàhálà mọ̀rọ̀bà ló attack ẹ̀, wọ́n gba fóònù lọ́wọ́, wọ́n gba key mọ́tò, gba key ilé, gba everything tó ní.
Àṣẹ wà lẹ́nu wà mọ̀ bá ṣe máa
Farabalẹ̀ jọ, à ń já ẹsẹ̀ tó tún argue. Tó bá dẹ̀ di pé mẹ́sàn-án di gomi wà ní pé fagbé pé wọ́n nínú ẹ̀gàn wọn ṣiṣẹ́ léṣe pé hospital ló ti land pé nàmí àná ìṣẹ̀yẹ kan rescue you, carry you go.
Bẹ́ẹ̀.
Ó pọ̀.
Ọlọ́run, àwọn ọmọ láyé gbà wà á nà pa òun gan Christian kò bínú lásán máa bẹ ni, "Sorry my baby, are you okay na? You fine na, my baby?" Ló máa gbọ́.
Bẹ́ẹ̀. You 419.
No, mo.
Wey cook story.
No na talent ni mo kàn.
Ọmọ ẹ̀wọ̀n tó wọ́n pé Tí ó máa ń ṣe torí family tó ti jáde ni 419 ló bá máa ṣe. As in, wọ́n tó ẹ dáadáa ni o, tó ẹ kí wọn ò tó rárá.
No wà lẹ́nu àná jẹ́ ń pele.
Pé
Ah, onímọ̀ ya 419. Èmi ṣẹ̀yà Abíọ́dún ya 419. Èmi ṣẹ̀yà Abíọ́dún ya 419. Jẹ́ pé Mr. Abíọ́dún kọ́ bá dá sọ̀rọ̀ tó wà.
Èmi ti sọ fún ọ, mi tiẹ̀ nígbà ni. Ah, kí ló dé? Nígbà tó ṣe pé bóyá nǹkan míì wà ń bẹ̀, kí ló láti jọjọ́ ẹ̀?
Tó bá ya ti da lẹ́nu, kó yá make sure pé o ṣe kinní yẹn fún kí wọ́n gan kó tiẹ̀ lè fi confirm irú èèyàn tó jẹ́, bóyá ọkùnrin ni àbí kò ń ṣọkùnrin. Ó dà, mo gbọ́.
Mo máa ń notice ẹ̀ tó bá ń jí láàárọ̀ náà, kí ni ẹ̀ máa ń dìde?
Ẹ so kí ló lè wá fà náà? I mean, like, kíyàn kúkú ní fún ẹ tó ṣe dá tó yìí, kó má lè fọwọ́ fún ẹ, not the first time, not the second time, like, not jọjọ yìí, like, what could happen?
Àbí?
I don't know. I don't know. Má worry. Alẹ́ yìí, àgbà.
Ó dẹ̀ ní tó bá ti jí láàárọ̀, ó ń gbéra, ó lè kò function, ó lè kò ṣiṣẹ́.
Kò máa sílẹ̀. Ọlákúnlé ó ti jáde, ó ti ti gate. Ṣé o mọ̀ pé mo dẹ̀ fẹ́ mú kúrò nílé? Ọkàn mi dẹ̀ sọ bẹ́ẹ̀.
Èyí ní ìṣe wa ń fà báyìí.
Jẹ́ ń pè ní.
Gbogbo nǹkan kan ń fà ní àbí? Bóyá kẹ mọ́jọ́ mi, bóyá kẹ mú déètì mi.
Fóònù ẹ wà switched off.
Kí ló máa ṣe báyìí?
Bóyá fóònù ẹ ti kú. Ẹ kò sí, a máa dúró dè náà.
A máa dúró dè àbí o máa dúró dè?
Àjọ máa dúró, sọ ẹ máa fèmí nìkan lẹ̀ sínú mọ́tò àbí síta.
Wá ṣe bí wà tí ẹlẹ́jọ́ fẹ́ ṣe kinní yẹn fúnra yín.
Ẹjọ́ ṣe kinní yẹn dúró, má má bọ̀jọ́.
Ezi, kí ló ń bá mi fà? Kí ló ń ṣe ẹ́? Calm down now. Ẹ iyọ̀ ẹ pọ̀. You know what I go call you. Ẹ kí ló ṣe dá àdéhùn kan pé kàn pẹ̀lú time. Ẹ ṣé wetin? Ẹ no wahala now. You know what, make I call you back. I wan quickly solve one issue like that. I go call you back. Yeah, let's go now.
Whoa, see, time don dey go.
Ẹ kí wá ṣe time.
We don too dey outside now. See time.
Ẹ kí ló fẹ́ gangan, kí ló ṣẹlẹ̀?
She go don dey disturb, dey wait now.
Tani?
Ah, what dey do tani now? That
Guys, stop now. Wọ́n ló fọ̀rọ̀ lọ wa. A lè fọ́nà advice aṣọ tó máa ṣe fún ẹ. So kí ló ṣe ọdún wá pé bí èdè
No, blame me, me for you, but at least I can give my things and I babe now. Make we dey go, time don go.
No, let me tell you say one story.
Babe, how far now?
No, ni wọ́n dem call like dem go.
Ọ̀gá, go straight jàre, kí ló ṣẹlẹ̀?
Ah, make una come. Ah, na my matter o.
See,
I don fall for Ghana. I go change am for you.
Na she dey call me sef. Na she dey call me. Me dey go.
You go, if you tó bá dé tán tí yín náà, na so I go dey do o. No be so life be o.
Ọ̀gá, kúrò bẹ́ẹ̀ jàre.
Ẹ wò, èmi máa bọ́ ọ, máa bọ́ hùn, torí gbogbo akọ̀ ń wora wa dẹ̀ ń gbìn, à ń gbìn, à ń gbìn sínú látàárọ̀, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Èmi máa sọ̀rọ̀ ń tèmi o. Kí ló ṣẹlẹ̀? Ó ti sú mi, ó ti sú mi. Akọ̀jókòó sí ibà látàárọ̀ ni ààrẹ jẹ́ àrómira bọ̀bọ́ yìí nọ́mbẹ̀ ò lọ, àrílẹ̀kùn wọlé. Ṣé ibi tá a máa sùn mọ́jú rèé ni? Ó ti sú mi o.
Kò ní pẹ́ dé, ó ń bọ̀, má bínú.
Ó ń bọ̀ wò ni jọjọ torí Ọlọ́run. Mi ò kàn fẹ́ sọ̀rọ̀ ni. Ó ti sú mi. Babe, àtàwùsàn láti wà ń bí náà kò make sense. Àkànjòkó síbi ààrẹ anything. Àbí ṣé ká kúkú máa lọ sílé tiwa ni? Tó bá dé, á dẹ̀ wá pick ẹ̀ ń bẹ̀. Kí kò dé náà.
Mi ò lè lọ lé yín náà, ẹ ní generator. Orú máa mú yàn bẹ́ẹ̀.
Wọn dẹ̀ kí múná yín wá.
Tiẹ̀ ti dá báyìí. O ṣé o, o fi rán Ọlọ́run létí ni o, tó ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ pé daddy ti wá lówó bí bàbá ẹ̀ ṣe lówó sí, àní máa sọ̀rọ̀ báyìí. Kò sí wàhálà.
No now, ah, Jọkẹ́, ah, má take it personal now. Kò ṣáà kìí ṣe pé bóyá ẹ̀yin náà ò ní generator, ṣé bẹ́ẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti bàjẹ́ ni ẹ̀hẹ́n. Bọ́ ó mọ̀ mí, ó máa ra mi any little òru báyìí, ara mi máa bẹ̀rẹ̀ sí ní gbóná ni, inú máa máa run mí láti inú wá ni. Ok, ṣé ìyẹn ló fẹ́ kí n wá lọ kí n lọ kẹ́ lọ fèsì nílé yín sìn? I mean.
Ẹ kò sí wàhálà, jẹ́ ká máa lọ sílẹ̀.
Ẹ́, irú option burúkú wo nìyẹn? Kí ni reason tí mo ṣe wá bíbá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mi ì lọ́lé wa o. Ah, a ní nǹkan ń dẹ́rù bà mí bẹ́ẹ̀.
Ẹ wá arábìnrin, jọ, kí ni nǹkan tó fẹ́ ṣe gbogbo náà? Àbí kí ni nǹkan tó fẹ́ káwa ṣe fún ẹ? Torí ọ̀rọ̀ ẹ ò fẹ́ yé mi mọ́ báyìí. Wọ́n ní kó jẹ́ ká padà sílé ọ̀dọ̀ wa. Onírọ́, ooru máa mú ẹ ń bẹ̀, ara ẹ máa máa gbóná, o máa laná nítorí ooru. Ká tún máa lọ sọ́dọ̀ ẹ̀ sìn, olẹ́rù máa máa bẹ̀ ẹ́ lọ. Jọ̀ṣẹ́ abẹ́ ewé ní ká sùn mọ́jú ni? Ṣé ká sọ bẹ́ẹ̀ jí mọ́jú ni? Ikọ́ ṣàlà máa ṣe inú gbogbo ẹ̀.
Ìgbà ìṣòro là ń mọ̀ rẹ o.
Kò sí wàhálà, mo ṣáà rí i pé àwọn ewé orí kọ́ green dáadáa. Kí ló máa ń papọ̀ mọ́ ewé green yẹn náà? Kí ni?
Ẹ́?
Ẹ kí ni? Ìwọ ló dẹ̀ wà ń sẹ́ńtà tó bá máa jáwọ́ báyìí tó bá ṣe kóló.
No now, Stop.
No. No now kí ni? No now kí ni?
Bóyá ká dẹ̀ sùn síbí. Bóyá ká dẹ̀ sùn síbí àbí ká já ẹlẹ́ káwa máa bá tiwa lọ.
Ẹ má ṣe bẹ́ẹ̀ náà, kò dáa, kò dáa.
Òjò ló ń pariwo ẹ̀ mọ́ bíbá.
Ṣé ká padà sínú mọ́tò?
Padà sínú mọ́tò kí ni?
Bóyá ká máa lọ.
Lọ́rùn ẹlẹ́dẹ̀ o. Ṣàwámà lẹ́nu ewúrẹ́.
Ẹ báwo ni?
Ẹ má bínú pé mo pẹ́ kí n tó yọjú sí yín. Mo ń ṣe nǹkan kitchen lọ́wọ́.
It's okay. Kí ló wà nílé ta lè jẹ?
Kò sóúnjẹ kankan lé for now, bọ̀ á lọ́bẹ̀ ńlé.
No, ilẹ̀ ti ṣú. Bóyá kó bá wa ṣe noodles. Ṣé mixed veg wà nílé àbí? Ẹja dẹ̀ wà.
Yes, ma.
Ẹ bá wa ṣe noodles.
Ẹ wá arábìnrin kan tó lọ. Èmi ò jẹ noodles o, bí a kò bẹ́ẹ̀ mi tẹ̀bà.
Ẹ́? Ní time yìí?
Ṣẹlẹ̀ ti ṣú?
Yes, no.
Ah.
Ìbùkún, lóru yìí, o fẹ́ jẹ̀bà? O ò ṣe kúkú bá wa jẹ noodles tá a fẹ́ jẹ, something light now.
Jọ, ṣé ó wà ní abẹ́ òfin kan wípé dandan ni kéèyàn máa jẹ something light kó tó sùn?
Yes now.
Ní abẹ́ òfin bo nínú Nàìjíríà? Ẹ now. Níbo ìwé náà dà? Kí ló kọ ẹ̀?
Ó ṣe.
Orí pé kẹ́ni. Kó mi ò ní tóbi máa look healthy ni. Ah ah.
Ok, kí n ṣe noodles kí n wá ro ẹ̀bà náà. Ṣe bẹ́ẹ̀ bá kékeré mà?
Ẹ̀bà díẹ̀ kọ́ ni kò ṣe. Ẹ̀bà púpọ̀ ni kò ṣe. Ah, pẹ̀lú gbogbo wàhálà tá a ti ṣe látàárọ̀, kéèyàn má tún fi nǹkan gidi sínú kó tó sùn. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀bà púpọ̀. Ẹ̀yin lẹ ń jẹ noodles torí ẹ̀ náà lẹ ṣe dàbí ẹni tí ò ní fún ná. Ah, wo ọmọlúàbí jàre, ẹ̀bà ni kò bá mi. Bí mo bá jẹ noodles, màá tún mu gàrí lé kí n tó sùn.
Ẹ́, gàrí àti noodles.
Ẹ̀bà díẹ̀.
Bá mi tẹ̀bà tó pọ̀ jàre. Ah, ó dẹ̀ ń pariwo ẹ̀bà díẹ̀, ẹ̀bà díẹ̀. Ah, tí ò bá wú ọmọ máa lọ lé mi.
Ìgbàgbé ló ṣe mí gan. Mi ò gbà tá wà ní school ọ̀dọ̀ ìlà kúkú wà. Bó ṣe máa ń ṣe nǹkan yìí, kò sí wàhálà.
Wo, tó bá ti yá báyìí, a máa máa fi àpò, a máa máa fi pẹ́.
Wàhálà lẹ kóra yín sí. Ẹ jọ, ṣé èèyàn tó bá rí mi báyìí kò ní rí pé mo wà ready? Mo look healthy, ẹ̀yin lẹ dàbí ẹni tí ò ní fúnnu. Ẹ̀yin lẹ mọ̀, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ wò, èmi ti débi tí màá sùn bí mo ṣe wà.
Atọ́kẹ́, bọ̀bọ́ tó máa ń ta gold.
Ìbùkún, kí ló ṣẹlẹ̀?
Ikú dóró.
Ta ló tún kú?
Orúkọ tó pè mí sí yẹn, ó dẹ̀ jẹ́ kí n rántí Ìfẹ́mídé. Torí mo rántí pé Ìfẹ́mídé nìkan ló máa ń pè mí ní Àtọ́kẹ́ tí n bá ti wá sínú ilé. Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́ mi gan, Ìbùkún lẹ máa ń pè mí. Ó kàn jẹ́ kí n rántí ọmọ yẹn ní ọmọ kékeré.
Tó ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, ta lọmọ yẹn tiẹ̀ lè ṣe tó lè wá fi ikú ẹ̀ tó fi dá wa lóró báyìí? Ah! Ah! Ó ṣe Ọlọ́run.
Bọ̀ ìbùkún. Ọba má ṣe báyìí náà. Ọba má fún igi gún ojú egbò tí ò tí ì jiná tí mò ń bẹ lọ́hùn fún kó jiná yìí. Nǹkan tí ò dá lè mú mi rántí yìí.
My love, how are you? Mo wà pa, ìwọ ńkọ́? Yeah, I'm fine. Mo kàn fẹ́ sọ fún ẹ pé mi ní lè wá sí ọ̀dọ̀ ẹ mọ́ lẹ́nu ni. Nothing really. Ó kọ̀ rẹ̀ Jùmọ̀kẹ́ díẹ̀ ni, so I felt I should just stay with her since the daddy ò sí nílé. Yeah, Kòfó wà nílé, but ṣé Kòfó fẹ́ tọ́jú ẹ̀gbọ́n mi bí mi ṣe máa tọ́jú ẹ̀ ni? Má bínú, má bínú, ó ṣàgbọ́n nǹkan tí mo sọ náà. Mo ní daddy ò sí l'around. Ok, má worry ńgbà yẹn. Tó bá jẹ́ pé nǹkan tí mò ń sọ fún ẹ ò understand, kò sí wàhálà.
Ah ah. Ìfẹ́, kí ló ṣẹlẹ̀?
Ṣebí Cynthia ni. Mo ń ṣàlàyé fún Cynthia pé mi ì lè wá sọ́dọ̀ ẹ̀ mọ́lé ni pé ó rẹ̀yìn díẹ̀. Kò dẹ̀ understand me.
Ah ah. Ara mi ti yá. Kí ló ṣe mí? Ṣé bórí lásán ló ń fọ́ mi? Mo dẹ̀ ti lògùn. Mo kàn weak díẹ̀ ni, tí má dẹ̀ ti jẹun tán sìn, I'm fine. So o lè máa lọ síbi tó ń lọ.
Sister mi, you are not fine. You are not fine. Mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣe inú ilé, mo rí bẹ́ẹ̀ ń kà náà. Mi ì dẹ̀ lè fi yín lẹ̀ sínú ilé. The only reason tí mo fi lè fi yín lẹ̀ sínú ilé ni pé tó bá jẹ́ pé daddy wà around, I can't leave you. Mi ì lè fi yín lẹ̀ sí irú situation yìí.
Ìfẹ́ mi, ṣé bí mo ṣe jókòó yìí, mo jọ èèyàn tó sick lójú ẹ̀?
Ah ah, ṣé mi mọ nǹkan tí mo rí ni, sister mi?
Ó dáa, máa lọ. Mo ti wà okay, tí má ti jẹun tán sìn, èmi gan máa jáde, ó yá, máa lọ.
Mi ì lè lọ síbi ìkọ̀kọ̀ bí mo sọ fún yín. Tí bá rí i pé ara yín ti wà òkè nìkan ló máa jẹ́ kí n jáde kúrò nílé. Kò sí daddy nínú ilé náà, kò síyàn tó máa tọ́jú yín. So kí ni mo fẹ́ lọ ṣe níbi tí mò ń lọ? Ẹ sọ fún mi náà, tí bá lọ síbi tí mò ń lọ gan, ọkàn mi ò ní sí ńbẹ̀. Ibi ìbáyìí lọkàn mi máa wà.
Ah ah, kò sí nǹkan kan tó ṣe mí, Ìfẹ́. Kò fó wà nílé, tí bá nídìí nǹkan kan ó máa ṣe fún mi. So kí ló ṣe tó lè lọ? Kàn máa cancel appointment ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ yẹn. Inú ò ní dùn náà.
Lẹ́nu yín, lẹ́nu yín, sister mi, lẹ́ ń sọ̀rọ̀ Kòfó. Ṣé kò ń ṣe Kòfó tí èmi àti yín mọ̀ ni? Kòfó tí ò lè tọ́jú ara ẹ̀ ló máa wá tọ́jú yín? No, ẹ fẹ́ kí Kòfó kó jẹ́ pé mo máa dé nǹkan míì ni mo máa bá. Mo ń sọ fún yín lẹ́ẹ̀kan kí n lọ síbi tí mò ń lọ gan, ọkàn mi ò ní balẹ̀ náà. Kí lẹ̀ ń sọ yìí? You are the only sister I have in this world. You mean everything to me and you are indispensable. Ṣe rí, kí n tó lè jáde kúrò nílé yìí, mo máa make sure pé ara yín wà òkè, ẹ ti jẹun, ẹ ti wà ẹ máa wá lọ síbi tí mò ń lọ with free mind. Ah.
Ìfẹ́ mi, I know you love me and I love you too. But the truth is, ìránṣẹ́ kan ò kí ń dín ìránṣẹ́ kan lọ́wọ́. Ṣé bí mi mò ń sọ fún ẹ pé ara mi ti yá? Kò sí nǹkan kan tó ṣe mí, mo ti wà okay.
Ẹ wo, ẹ jẹ́ kí ìránṣẹ́ kan dí ìránṣẹ́ kan lọ́wọ́. Èmi ni mo mọ̀ pé ẹ fine. Gbogbo ọ̀rọ̀ tí mo ti ń sọ ìgbọ́n mi ìmọ̀kan tí mo ṣe ń sọ. Ẹ jẹ́ kí n wọ kitchen kí n lọ bá Kòfó. Kó ìsìn oúnjẹ tó ń sè so that tó máa gbé wá, ẹ máa jẹun, ẹ máa lo oògùn yín and you will be fine.
Ìfẹ́ yìí ṣe bí obìnrin, ọkùnrin ni ẹ́. Ìgbà mi, kí ló ṣe mí sìn?
Hello there. Ìfẹ́, what's up now? Gbà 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 síbẹ̀. Ó yẹ kú tọ́jú àǹtí ẹ̀. All everything.
Tí mi bá tọ́jú wọn, ta ló tún fẹ́ tọ́jú wọn? Responsibility mi ni now.
Ọ̀rọ̀ ìfẹ́ ti sú mi o.
Mm-hmm.
A ní ìfẹ́ sọ wípé kí Kòfọ̀rọ̀lá má so oúnjẹ fún mi. Òun fúnra òun lòún máa so oúnjẹ fún mi. Ó so oúnjẹ fún mi tán, òun fúnra òun lòún máa feed mi. Feed adúrú mi.
Láì sick.
Láì sick o.
Ah ah. Ta ló sọ fún yín pé sister mi ò sick?
Ta ló sick? Sísá ìwọ ló sick.
Ah ah, àǹtí ẹ fẹ́ máa parí iṣẹ́ ẹ̀ sick ni.
Ìfẹ́, èmi tó wò yìí, bí mo ṣe dúró yìí, bí mo ṣe ró dédé tí mo kàn dúdú yìí, mo sick lójú ẹ̀.
Mo mọ̀ pé ti wà okay sí.
Pẹ̀lú oúnjẹ tẹ̀tẹ̀ jẹ́ ń dining yẹn tẹ́ parí ẹ̀ tán, mo mọ̀ pé tí wàá okay báyìí.
Ẹ wo, ẹ̀yin méjì, it's okay. Family matter lélẹ̀. Ìfẹ́, ó náà fẹ́ rí mi. Ó náà need discussion. And I'm expecting you, dey turn up.
Ẹ̀gbọ́n Kúnlé, ẹ má bínú. Ṣe rí òkè tí bí òun ni kò jẹ́ ká rí tókè ọ̀hún. I have been very busy.
Busy? Yeah. Doing what? Ṣé ti fún ní iṣẹ́ driver ni?
Driver wa go.
You guys have driver. Ẹ ní bèké ńlé cook. Ẹ tún ní gate man. Iṣẹ́ wo ló wá ń ṣe? Iṣẹ́ tí ó kàn fipò òun ṣe tí ó dẹ̀ kàn yín ni pé òun tọ́jú my baby fún mi. Iṣẹ́ tí ó dẹ̀ kàn yín nìyẹn.
Ah, ẹ̀gbọ́n Kúnlé, the way tẹ́ ṣe ń sound yẹn ń sound bí ìgbà tẹ́ ń jealous o.
Èmi ò rí nǹkan tó bá ibẹ̀ tí bá jealous, jẹ́ kí n jealous o. Ah, àbí babe, nǹkan téèyàn bá gbélé lè wúrẹ́ ń gbé lọ. She's mine, so jẹ́ kí n jealous o. Ah.
Ẹ̀gbọ́n mi, ṣé tí bá tiẹ̀ fẹ́ wá jealous, ṣé bíi tèmi wá ni?
Wo, kò sọ̀rọ̀ nìyẹn, jọ̀ọ́ torí Ọlọ́run, she's my baby for life. So ìyẹn tá bá dẹ̀ gbélé òun lè wúrẹ́ ń gbé lọ.
Kò séèyàn tó bá yín dùn wọ́n náà.
Enough, má bínú, ìfẹ́, babe, ìwọ mo wá rí.
Ẹ ò rí òun mọ́.
Ah, kò sí time, ọ̀rọ̀ ẹ tí ó ti wà clumsy, so
Ẹ̀yà já wọlé lọ.
Yeah, kò sí problem. Tó bá pẹ́ ńkọ́?
Mo máa pẹ́, mo máa pẹ́, jẹ́ kí n pẹ́.
Ó dáa o, ẹ wò ó, gbogbo ẹ̀yọ́ Ọlọ́run, tó bá jẹ́yàn kan náà ló wà ní díẹ̀, kẹ́ni náà má kú mọ́, kó ju sáyé, kó má kú mọ́. Mo ṣàmọ̀ yìí pé kò sí nǹkan tẹ̀dá ṣe láyé yìí tí ò ní gbẹ̀sẹ̀. Ó ò lè gbin àlùbọ́sà kó o fi ká ẹ̀fọ́. Nǹkan tó bá gbìn ló máa ká. Ẹnikẹ́ni tó wù kó wà nídìí ọ̀rọ̀ ọmọ ẹ̀, Ọlọ́run á ṣèdájọ́ ẹ̀. Ẹ wo, ṣé tí ẹ rí gbogbo pọ̀pọ̀ ọ̀rọ̀ síta ẹ̀ ń wo ìgàn, bóyá ká tiẹ̀ change ẹ̀, ká wo bóyá bíi comedy àbí nǹkan, bóyá èèyàn tiẹ̀ máa wà ókè.
Remote leléyìí o, èmi ò dá yín dúró.
Ṣé o ti change channel ẹ̀ kó tó débẹ̀?
No, mo ti drop remote fẹ́ kó change.
Ah, báwo ló ṣe wá change?
Ó ti change. Ah!
Ah!
Ó ti change.
Ẹ wá. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣé mo pé mo dẹ̀ sọ fún yín? Mo sọ pé mi ò fẹ́ wálé o.
Remote. Ta ló paná?
Ta ló paná o? Ta ló paná?
Kí ló ṣe?
Ta ló paná?
Kí ló ṣẹlẹ̀? Ta ló paná? Kí ló ṣẹlẹ̀? Ẹni wọ́n ta ló ṣẹlẹ̀?
Ṣẹlẹ̀.
Fún
Bá dí láti bá àmọ́ ti rí pé mú jẹ o náà kò tiẹ̀ dùn. Kí ló ṣe é? Ṣé òun ronú Jùmọ̀kẹ́ ni? Ẹ ṣé you go on your phone make you follow am talk, àbí kó padà sílé kó lè lọ face music ẹ̀, àbí báwo?
Why you dey talk like this? Miss Jumoke, ṣé ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ leléyìí ni? Mo tún máa sọ ọtún ní kí n tún lọ sílé, lọ sílé báwo? Guy, na my phone I dey mix a lot of update dey ló yẹ kí n ti máa ṣe as in.
Yeah, and you no carry your lappy.
I swear.
Eh, you know wetin go happen, eh? Me, I dey follow one client relate inside there. Jẹ́ parí nǹkan tí mo ń bá sọ, màá fún ẹ lappy mi kò fi ṣiṣẹ́.
For real?
Then possibly mo lè log out lórí Instagram kí fún ẹ kó wọ Instagram náà. Ọmọ news ẹ̀ yapa ní Instagram yẹn gan lọ́wọ́ yìí. Àwọn celeb yẹn kàn fún wa back to back ni àwọn kan ń gbéra wọn ṣépè fúnra wọn pa. Àwọn kan yẹn kàn marriage wọn tún gbogbo ẹ̀ kàn ń lọ lótún lósì pé.
I dey read that thing. I no be celebrity fan like that.
No, you gats be o, ṣé òun fọ ni? You gats be àwọn ló entertain àwa online, offline, gbogbo là ń kó jẹ àwọn à ń gbọ́n wọn mu. Ọmọ, you go make I bring my lappy now. Make I bring my lappy.
No wahala, o ṣe na, bro. Oh yeah, no, no wahala, no wahala. Correct guy. Yeah, no, we should yeah.
Ẹ̀gbọ́n Kúnlé.
How far now? Ẹ̀jẹ̀ mi.
Mo wà pa. Ọmọ lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Okay.
Ẹ̀gbọ́n,
Kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ owó ò gbọ́dọ̀ pọ̀ jù náà.
Sure.
Mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń bọ̀ rẹ̀ yín sọ lórí fóònù. Ẹ fẹ́ ṣe Yahoo plus. Ẹ̀gbọ́n, kí ló sún yín dé gbogbo bẹ̀yẹn? Kí ló fa gbogbo thinking yẹn tẹ́ fi decide pé Yahoo plus ní next thing? Ibo lẹ fi gbàgbọ́ yín sí? Àbí nígbà wo ni nǹkan ayé dẹ̀ wá jọba ní life yín tó tó báyẹn? Torí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí tí mò ń gbọ́ lórí fóònù, material things lásán tó jẹ́ pé gbogbo á mọ̀ pé asán ni. Everything pátápátá vanity ni. Asán ni gbogbo ẹ̀ pátápátá. Ok, ẹ jẹ́ kí n fún yín ní instance kan. Tẹ́ bá wá ṣe Yahoo plus yìí, tí owó wá padà dé, ẹ jọ kí láǹfààní owó téèyàn ní téèyàn ò ní ìfọ̀kànbalẹ̀? No, ẹ disappoint me o. Ẹ disappoint me gidi gan because mi ò expect pé ó yẹ kẹ́ máa entertain irú ọ̀rọ̀ báyẹn.
Ìfẹ́mídé, sorry. O máa ń gbọ́ tó máa ń sọ pé sápá. Sápá ò dáa. Ọlọ́run tó bá mú ẹ, sápá ò dáa. Sórí dorí ní ó wù mí náà ṣe kí n máa púpọ̀ kí n máa ṣe gbọ́n ó wù mí náà ṣe, but ìwọ ló tún wá get it wrong. Sórí ẹni tí mo bá sọ̀rọ̀ lórí fóònù yẹn kò wá ní ẹni mi ṣe anything gbà. Mo ò ṣe anything. I swear.
Ẹ ṣe anything. Ẹ̀gbọ́n, kí ló ti ń sọ̀rọ̀ báyìí náà? Mo ní mo gbọ́ gbogbo nǹkan tẹ́yin méjèèjì jọ sọ.
Mo ò lè parọ́ fún
Ẹ ń sọ pé kí sápá má mú mi dorí mẹ́wòó. Ṣé kò wọ́n èmi náà ṣe ni? Ah, lórí mẹ́wòó èmi náà ṣe, mo gbọ́kàn mi lọ́lọ́run ni. Ah, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo gbọ́. Ẹ̀dẹ̀ fi ń nù mí nígbà tí mo jẹ́ ọmọ kékeré. Má fi inú mi mo mọ̀ jẹ náà. Ah, ok, ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ tẹ́ sọ fún pé ẹ máa get back sí, gbogbo ẹ ni mo gbọ́. Tí kò bá wùn yín ṣe, kí ló dé tẹ́ ṣe máa sọ fún pé ẹ máa get back sí? Any interest nìyẹn náà.
Okay. Má bínú. Má bínú. Mo lè promise ẹ pé mo ní ṣe.
Kẹ̀yà má ṣe.
Mo ní ṣe. You have my word. Mo ní ṣe.
Kẹ̀yà má ṣe ni.
Okay.
Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá ṣe.
Trust me, mo ní ṣe.
Because at the end of the day, kò sí ìṣòro náà tó lè dojú kẹ̀dá láyé. Tó bá gbójú sókè, Ọlọ́run wà lókè náà. Ẹ gbọ́kàn yín lọ́lọ́run náà. Kò sí bí nǹkan náà ṣe lè kéré tó bá yẹ, ó máa padà pọ̀ náà. Tẹ́ bá ní ẹni èṣù, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbàdúrà, èmi gan-an tí mo mú everything máa bá yín gbàdúrà náà. Mo dẹ̀ wà very sure pé kò sí nǹkan náà láyé yìí tó le kókókókó tí ò ní rọ̀. No condition is permanent.
O ò parọ́ tọ̀.
Ẹ má ṣe o, ẹ má ṣe. Nǹkan tí mo dẹ̀ ṣe ń sọ fún yín ni pé torí pé ẹ fẹ́ ẹ̀gbọ́n mi ni, mi ì dẹ̀ fẹ́ kí ẹ̀gbọ́n mi máa gbọ́ gbogbo orú nǹkan báyìí. Báwo lọ yìí máa feel?
Ìfẹ́mídé, ṣó fẹ́ sọ fún mi?
Mi ì sọ fún yín pé mo fẹ́ sọ fún wọn náà.
O ò fẹ́ kí ìyà jẹ ẹ̀gbọ́n yìí náà. O ní láti máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún un. Get àbí tó pé òun lẹ́gbọ̀n ọkùnrin. Má máa jojú ayé o. We are brothers for life. Mo ti mọ ẹgbẹ́ tó máa tiẹ̀ o.
Yes, torí ẹ̀ náà ni mo ṣe ń bá yín sọ. Tẹ bá dẹ̀ fẹ́ tọ́jú àǹtí mi, kò ṣe bí owó Yahoo plus.
Mo dẹ̀ ní mo ti gbọ́.
Ẹ má ṣe.
Nígbà tó máa bọ̀ club ká máa ṣe dorí mẹ́wò ní wá ni.
Ẹ̀gbọ́n, tí bá mọ̀ kó wo dorí mímí, tí mo kó wo Yahoo plus mi ní wá ṣe
Tó máa máa hype ẹ, one for the DJ, one for the hype man.
Ẹ má ṣe yẹn fún mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Àbínibí o, Zindalea, Namadi Adakunlea, Mendeza Ndio, Mama dede o, Baba dede o. To whom much is given, much is expected.
I'm not joking. This house is not safe anymore. Ah.
Hey, Ọlájùmọ̀kẹ́.
Sir.
Kí ni nǹkan tí ò safe nínú ilé yìí? I don't understand.
Ẹ wo, ẹ lè understand. Ẹ lè understand.
Mi lè understand.
Yes.
Okay. Èmi believe pé ó dàbí àwòjú movie òun nìkan tí ó ń ṣe ẹ́ tó fi ń gbọ́ strange voice, tó fi ń rí strange pictures, bóyá òun wo àwọn movie tí ó yẹ kó wò bíi horror film or your own imagination.
Daddy, kò kí n ṣe imagination. Ah, kò kí n ṣe imagination. Àwọn ẹ wo.
Okay, jẹ́ ká ṣe báyìí. Probably inú ilé yìí ti tóbi jù fún ẹ. Sitting room lókè, nísàlẹ̀, ìyàrá pọ̀. Then tí ìwọ fúnra lára ẹ bá fẹ́ sùn lálẹ́, ìwọ nìkan ló máa ń dá sùn nínú room, kò sí partner kankan lẹ́gbẹ̀ẹ́. Bóyá kí n gba security fún ẹ, àbí what do you think?
Security. Ẹ daddy, ṣé tí bá ti wá fẹ́ sùn yẹn, security máa máa bá mi sùn ni?
Bóyá ṣé àbí ṣé màá tún wá ní house help máa sùn nínú yàrá tiẹ̀ ni? Ṣé yẹn possible?
What? House help?
Yeah.
Sùn nínú yàrá mi? Fún kíni?
O ò ní gbọ́gbọ́kúgbọ́ mọ́, wọn á sì máa ṣe gáàdì ẹ.
Daddy, Ẹ wà realistic, ẹ wà realistic, Ọlọ́run. Ah, Ó dàbí pé nǹkan tí mo kàn ń sọ fún yín ò tiẹ̀ yé yín.
Ok. Sọ the exact nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, mo fẹ́ gbọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ gangan.
Bí kí èèyàn máa gbọ́ oríṣiríṣi ohùn, bí kéèyàn wà nílé kó máa rí fìrífìrí pé bóyá èèyàn ń kọjá, èèyàn ń rìn. Gbà mí bóyá ẹni ẹ̀ ń kùn, ó ń lùlù, àbáwọn èèyàn, different things. Mi ò lè explain, tí máa explain kò lè yé yín.
Sound. Kò dẹ̀ ń ṣe pé bóyá o lọ party, o jókòó sẹ́gbẹ̀ẹ́ speaker jù. Téèyàn bá jókòó sẹ́gbẹ̀ẹ́ speaker jù, tó bá máa fi délé ẹ̀ padà lálẹ́, ó máa gbọ́ hóó hóó gbogbogbogbogbò hóó gìgìgìgìgì, gbogbo nǹkan báyẹn ó lè fà á. Why are you looking at me that way? Why? Hmm? Okay, má bínú, I'm so sorry, baby, I'm so sorry. Okay, jẹ́ kí n ṣe báyìí torí ó dàbí pé o ti ń mú ọ̀rọ̀ yẹn rí bákan bákan, mi ò dẹ̀ fẹ́ kó o ronú jù. Ṣé kí n move ẹ kúrò níbí báyìí kó o máa lọ sí ilé mi tó wà ní Magodo pending the time tèmi fúnra lára mi fi máa padà sí Nàìjíríà fúlẹ̀ ìyẹn kọ́?
Thank you, Daddy.
You're welcome.
I love you.
Love you more.
Yes, I want to go.
Is that okay by you?
Yes.
Good.
Mo fẹ́ máa lọ. Ṣé mo lè máa lọ lé mi?
No, má ṣe ní wàdùwàdù, ilé ta ti tì pa síbẹ̀. Wọ́n ṣe máa tún ṣe, wọ́n á clean ẹ̀, wọ́n á ṣe everything. Mọ́sọ̀, máa tún bẹ gba àwọn security tó jẹ́ akíkanjú èèyàn, máa tún bẹ gba àwọn síbẹ̀. What about that?
Very well, thank you.
Good.
Ṣé. Oh, I love you too.
I love you, daughter. God bless you for me. I love you.
Ṣé mo lè máa lọ lé mi?
Okay, ó pẹ́ jù títí ọ̀la. Kọ́kọ́ fún èmi ní nǹkan tí mo lè fi step down náà.
Oh, okay.
Kó dẹ̀ bá mi mú pépà mi nínú yàrá. Mo fẹ́ ka pépà.
Okay, Daddy.
Mo fẹ́ ka pépà.
All right.
Wo, èmi ò láì gbogbo rubbish yìí o. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah, báwo lè nǹkan ṣe máa wà tó dẹ̀ máa mú adúrú mi, á dẹ̀ plug mi mọ́bì kan? Mi mọ̀ bóyá mò ń ṣiṣẹ́ àbí mi ì ṣiṣẹ́ náà.
Rubbish kẹ.
Rubbish náà. Ẹ èwo ni ká máa ṣiṣẹ́ irin, kéèyàn máa jẹ̀lé, àwa wá ń ṣiṣẹ́ ẹ̀ lérí, à ń jẹ̀jẹ̀ irin. Máìdì mi dẹ̀ ń sọ kíní kan, ṣé kò yẹ kó ń lò wá ṣá?
Ó dà pọ́n lò wá tọ́dẹ̀ ń ṣe fún wa lówó yẹn, wàhálà ẹ̀ ò pè. Ká nígbà tí kò sí nǹkan kan tá à ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri party tí wọ́n ti pè wá, tá à ń lọ síbẹ̀, tá à lọ ń jẹun kan tá à mọ̀. Bí wọ́n ti lò wá bẹ̀rẹ̀ ránṣẹ́ fura náà. Àbí gbà tí family máa pè wá ṣáà tá àti ìbò ẹnu ara wa la fẹ́ bọ́ ti family. Ṣígbà yẹn la fẹ́ sọ? Àwọn yẹ̀jẹ̀ wá rí iṣẹ́ ń sìn, wọ́n fún wa lówó, à ń rí láà tó yẹ pé tabakọ̀ ti jókòó bá àní rẹ́ anybody, à ń lọlé padà. Tó bá ti jókòó, tó bá dé pé àlọlé náà nìyẹn. Ṣé yẹn la fẹ́ sọ? Ẹ wá ní pé ẹ tẹ́ ń ṣe yẹn ò pé yín. Àwọn kan wà tó ń ṣiṣẹ́ bí erin tí wọ́n ò rí nǹkan kan ṣe, owó tó ń gbà gan chicken change ló ń gbà.
Wo, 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 mo ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ, mo ti gbọ́, but kí tí wàá ní ìdúró tán tó dá wa dúró báyìí? Ṣòro àwọn olówó yìí, gbogbo nǹkan tó ń ṣe kò necessary. Ó dá wa dúró sí bíi látàárọ̀, ó dé, ó wà lókè ń bẹ̀ yẹn. Kí ni kí? I don't know.
Gàjí.
Wo fúnlẹ̀.
Ibo máa busy ni.
Wọ́n busy wo náà dùn wọn mọ̀ pàà ń dúró.
Ah, ẹ ra mà.
Ẹ káàsán ma. Yes ma.
Ẹ jọ̀ọ́, má bínú pé mo dá yín dúró.
Ah, ìbínú kẹ. Ẹ wọ ìbínú kẹ, àwọn akẹ àwọn ń bínú. Kí lóò fẹ́ fi bínú ṣe? Kọ́ ló ń ṣàánú wa.
Daddy sọ fún mi pé OPC ni.
Bẹ́ẹ̀ni.
Daddy. Ṣé ìgbà tó ń máa describe OPC yẹn, báwo náà ṣe sọ fún yín?
No, wọn sọ nǹkan kan, kàn ní OPC ni.
Ah, wọn ò fi tọkàntọkàn sí. Ah, ṣe rí àwa tẹ̀ ń wò yìí, OPC gangan ni wá. Tọkàntọkàn wá wà ń bẹ̀.
Oh, that's good.
Wọn ò tún wá sọ tán o. Ṣẹ́ni bẹ́ẹ̀ tún ṣe ń wò wáyé, two in one ni wá, OPC plus Àmọ̀tẹ́kùn.
No, ẹ clarify. Ṣé OPC ni yín ni àbí Àmọ̀tẹ́kùn?
Méjèèjì.
Ẹ mọ yàrá yín o. Ẹ mọ àwọn èèyàn tó fẹ́ bá yín ṣiṣẹ́ o.
Ṣé wá rí OPC tá à ń sọ yìí, ó póríṣi méjì. Ìgbà tó máa sọ̀rọ̀ ẹ fún wọn, ò categorize ẹ̀ fún yín. Corporate OPC ni wá, àtún wá lóògùn.
For real?
Oògùn tó bá ní oògùn o, oògùn ló dúró yìí.
Yes.
Ah, ṣé wá rí, kò ń tún ṣe pé oògùn yẹn gangan, ẹ mọ ẹni tó ń pè láàárọ̀ ni.
Àròní.
Irọ́, kò ń ṣe ẹ̀gán tó fẹ́ máa lọ pé ayọ̀ ní ìyá bàbá Ògúnṣọlá. Irọ́, àrọ̀ ni gangan. Ṣe nígbà tí àrọ̀ ni máa kú, ó ní agbára gan, ológun ní, ó ní agbára gan. Nígbà tó máa kú, gbogbo àwọn nǹkan tó fi ṣe agbára ńgbà yẹn, èmi ló kó fún.
Wow.
Èmi ò ń fọ́nbù ni, àbí kí n display fún kẹ̀kẹ́ rí nǹkan. Ẹ bẹ́ẹ̀ ṣe wà, mo lè ní kẹ́ move, ẹ dẹ̀ máa ẹ máa suspended by. Ok, ẹ fẹ́. Ṣé ẹ tún mọ nǹkan kan tó tún ṣẹlẹ̀? Ogun State tí mo ti wá, Kò sí èèyàn kan tó wá látògùn State tí ò lóògùn.
Òun nìyẹn. Ogun State ni.
Ooo, àbí irúkú lè báyìí ń sìn tó lọ. Ṣe rí, àyà mi máa ń já tí n bá wà nulẹ̀ fúnra mi.
Ogun State lèmi ti wá, mi ìdẹ lóògùn.
Ah, irọ́, ọwọ́ ẹ̀yìn lẹ ti máa wá, bóyá water side lẹ ti máa wá.
Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ẹ wò mí látòkè délẹ̀, ẹ kàn lè wò pé mo kéré o, páàgùn yọ mí lẹ́nu. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n mi nílùú wa tí mo ti wá igbó ọ̀rà, èmi kan igbó ọ̀rà kan ni.
Oògùn.
Ìjì gbé mi lọ, ó gbé mi padà ni, kò ń ṣe pé bí a pé ẹ̀rọ ẹnu. Àwọn kan wà tó máa gbé lọ tí wọ́n ní gbé padà. Ó gbé mi padà. Ẹ̀ náà àti lọ àti dé ni mo dé padà ni.
Láti Nǹkan tó fi gbéra láti Ìmẹ̀kọ, Abẹ́òkúta, Abúlé Ẹ̀gbá, Ṣàngó tó fi lọ dé Mushin, kò síbi tó mọ̀ wá.
Togun-togun mo fi dé.
Ẹ jọ̀ọ́, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́.
Ok.
Ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè bá ghost jà?
Ghost?
Yes.
Kí lẹ pé?
Ẹ sọ.
Ẹ lè bá ghost jà, ẹ lè lé ghost.
Àwa ni táùtù ẹ.
Bẹ́ẹ̀ni.
Àwa ni táùtù ghost.
Ó dàbí normal person àti wèrè èèyàn. Yẹn pé wèrè èèyàn àti normal person wọn jọ wà. Wèrè máa pa ni.
Táùtù ẹ ló dúró yìí.
Táùtù ghost ló dúró yìí.
Tó o bá yọ.
Ó máa Ó máa lọ fún rẹ̀.
tó rí wa. Ó máa méré, á máa lọ, á máa lọ, á máa lọ.
Àlejò wa.
Ó kéré, ó kéré gan.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ̀ mọ àwọn tó fẹ́ bá yín ṣiṣẹ́, ó dẹ̀ ń dùn mí gan.
Oògùn.
Ẹ mọ̀ kan, ṣẹ̀rí irú ẹ̀yin tí mo like láti bá ṣiṣẹ́.
All right.
In fact, lágbára Ọlọ́run a máa pẹ́ fúnra wa.
Àmín, àmín, àmín.
Èṣù oníyàwó.
Àmín, àmín.
Àní dààmú.
Àmín, àmín.
Inú mi dùn gan ni.
You are looking beautiful.
Ẹ má worry, ẹ lè máa ṣiṣẹ́ yín lọ.
All right.
Thank you so much.
Yeah.
Mo really appreciate
It's my pleasure too.
Wípé wọn ọmọ wa ẹ̀, ó dẹ̀ ń dùn mí.
Orí bíbí
Ẹ̀ nà ọmọ ọ̀gá ni.
Ṣọmọ ọ̀gá ni?
Ẹ máa tó gbà wá síbí, ọmọ wọn ló máa jẹ́.
Ọmọ wọn ni.
Ló máa jẹ́.
Mi mọ̀ bóyá òun nǹkan tí mò ń rò, bóyá ìwọ gan ń rò.
Kí ni ẹ o?
Bóyá ìnà yẹn kí wọn wá máa nà.
Àìrókèrò nìyẹn.
Lọ́nà wo?
Àìrókèrò nìyẹn. Nígbà tí wọ́n bá gbà wá sí ṣe táwọn á na ọmọ ọ̀gá, wọ́n máa lé wa dànù ni.
Nínà tinú tiẹ̀ náà máa dùn sí ni o.
Inú wọn lè dùn sí. Category yẹn yàtọ̀.
Kí ló ń ṣe é category lè ṣùgbọ́n ṣọlá àwọn ọmọ olówó yẹn wọ́n máa ń like àwa gíran o.
Gàjí.
Nítorí pé àwọn ọmọ olówó yẹn bí bọ̀tá náà ṣe máa ṣe bọ̀tọ́ mi bá bà.
Gàjí.
Màá ṣe bí ọṣẹ ṣe ń ṣojú.
Gàjí. Wọ́n má jẹ́ gíran máa padà wà lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni mo sọ, gíran wà lẹ́wọ̀n o. Mo mọ̀ kán tí mo sọ o.
Bẹ́ẹ̀ wèrè ni ẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe bí wọ́n sọ pé olóògùn ni?
Kí ló tẹ̀ ń sọ báyìí? Ṣé bá jọ dúró bíbá ìrọ̀lẹ́ tí mo ní mo ní ogún?
Kí ni? Tani? Tani?
Kí ni?
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé, madam? Kí ló dé? Kí ló ṣe? Ṣé ẹ̀yin náà gbariwo?
Mo gbariwo.
Nígbà kẹ̀.
Kódà mo tún rí gangan.
Kí ló rí?
Òkú ni.
Yé! Ẹlòkù kẹ̀. Lẹ́yìn Sátidé ẹlòkù láì ṣe Thursday.
Ẹ mo rókù.
Kí ló wá dé? Níbo ké òkú kí ló wá ká? Ṣé bí ìjẹ́ cemetery ni?
Kí ló rò báyìí?
Kí la fẹ́ ṣe báyìí?
Kódà ó yá, ẹ tẹ̀lé mi lókè wá ló bá mi lé jáde.
Lé kí ni?
Òkú now, the ghost.
The ghost wo?
The ghost now. Ṣé bẹ́ẹ̀ sọ fún mi pé tout ní yín pẹ́ lágbára ju ghost lọ?
Àìrò tout ìwà ọmọ àgbèrò ló jẹ́ tout.
No, ẹ sọ fún mi pé tout, ghost and tout, pé wọ́n jọ jura wọn lọ, pé tout ní pẹ́ lè bókù jáde lé.
Ẹ ṣì wá gbọ́ ni o. Ghost ti padà ju tout lọ báyìí kọ́.
Ẹ ṣì wá gbọ́
Yẹ kó.
Bó ẹ̀yin sọ fún mi pé lóògùn.
Irọ́ ọ̀rọ̀ ẹ̀ sọ bẹ́ẹ̀.
Irọ́ ogún lèmi sọ, ogún mo ní mo ní.
Paracetamol mo sọ fún mi nítorí bá ń fọyín ẹ wá gba paracetamol kẹ́ lè lù ú.
Ẹ̀yin tó sọ fún mi pé páàgùn yọ yín lẹ́nu, olórí burúkú ni, kí ló dé tún parọ́?
Irọ́ inú ló yọ mí lẹ́nu báyẹn ni mò ń sọ.
Tó fi ń lọ toilet àbí?
Àbúdé, ẹ parọ́ burúkú o, ẹ parọ́ gan ni o. Ẹ̀yin tó sọ fún mi pé Àmọ̀tẹ́kùn OPC ní OPC Àmọ̀tẹ́kùn.
Irọ́ yẹ kọ́ OPP ni ó pọ̀ gan-an. OPP ó pọ̀ gan-an.
Bọ́ọ̀lù ni wọ́n fi bá mi ní kúrò nulẹ̀.
Lé kí ni ní yẹ?
Yé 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 yé.
Mo kú, mo kú, ẹgbàá mi.
Yé yé yé, ẹdùnà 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 ẹdùnà. Gàjí, kí ló mú wa gbogbo tá a sáré?
Kò yé mi.
Wíyà wíwọ ni tò.
Wá wíwọ. Ibo là ń sá lọ? Kí ló ń lé wa? Ta là ń lé? Kí ló ń mú wa gangan? Kò yé mi o.
Gàjí, wàhálà ti dé o. Because ọmọ ọ̀gá gbọ́dọ̀ ká wa mọ́ bíbá yìí o. Tó bá padà gẹ̀ẹ́tì ipá ti sákò lẹ́nu gbé sí wọn níwò pé àwọn tá fẹ́ sì kí àwọn. Secure the bag, àwọn tá fẹ́ sì kí àwọn ti sá lọ.
Ah, wo kọ ọ̀rọ̀ sìkí ọ̀kan lélẹ́yìí o.
Èmi ni kí wọ́n á kú.
Gàjí, a gbọ́dọ̀ kọ́kọ́ sàsálà fẹ́mi ara wa báyìí. Èyí lè fà á.
Lọ́nà o.
Èyí lè fà á.
Mo fa kèmí mo rán kíní wálé.
Àyìn lè yẹran sọ́bẹ̀. Lè sọ pé agbára táwọn ní lókun, ọwọ́ yín ló wà. Agbára táwọn ní lókun, ẹ̀yin lè jogún. Ṣé
ìfẹ́ yé gẹ́gẹ́? Ta ló bẹ sọ pé agbára tárọ̀ ní lókun?
Kí lè wá sọ?
Mo nígbà tí àrọ̀ ní máa kú, agbára tó lò mí ìrántí gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ tún pààrọ̀ ojú korojú. Kí la fẹ́ ṣe báyìí sí?
Dúró, kí ló dé tí ọmọ ọ̀gá ṣe ń ròkun?
Bóyá wọn wejú nìyẹn.
Ẹni tó wejú lẹ́rù.
Òun lẹ́rù bàbá bá.
Àwọn òwejú.
N tó ṣẹlẹ̀ ti ju wa lọ nìyẹn. Yé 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 yé.
Ẹ wò dáadé, èmi ò lọ́bẹ̀ yẹn mọ́ o. Èmi ò lè gbé bẹ́ẹ̀ yẹn mọ́ o. Mi ò lọ́bẹ̀ yẹn mọ́. Mi lọ o.
Ọ̀rọ̀ ò yé mi o. Ó kàn ń pariwo, o ò lè gbé bíbá yìí mọ́, o ò lè gbọ́ ohun yẹn mọ́, o ò lè ṣe this, o ò lè ṣe that. On top of waiting. Òun rí nǹkan kan, ẹ̀yìn ilé ń pòyì, kinní kan ń ṣe kinní kan. Jọ ń torí Ọlọ́run ọba, ìjọ wo ló ṣì kúrò ní bíbá yìí ná? Ó sọ fún mi pé ẹ̀rù ń bà ẹ́ ń bí. Mo dẹ̀ fúnra lára mi ọ́fà ẹ nílé mi tó wà ní Màgódò pé kó máa lọ síbẹ̀ pẹ̀lú security. Ó máa sun oorun ọjọ́ kan délẹ̀ ń bẹ̀ tó tún fi sá kúrò ń bẹ̀ tó lóun rírì kúrì. Jọ ṣó o wẹ̀jú ni? Because ẹni tó wẹ̀jú lẹ́rù ń bà, kí ló ṣẹlẹ̀ gangan? I want to know.
Daddy, ẹ kí n bọ́ sí ìwé yìí. Ṣe rí same thing tó ṣẹlẹ̀ ní àná gbàgbọ́ fẹ́ lọ píkẹ̀ náà lélẹ̀. She was just complaining from A to Z. Ó ti sú mi. Ẹ wo, ti sú mi. Gbogbo eléyìí ó ti kọjá ojú lásán. Ó ti sú mi. Ẹni láti kó àkọsí sí àbí kẹ́ ẹ bá sọ̀rọ̀ kó ẹ jẹ́ kó speak up.
Jọ Ọlájùmọ̀kẹ́, sórí kí ni nǹkan tó ń rí gangan? Mo fẹ́ mọ̀, sọ fún mi, torí wípé tó o bá ṣe ohun ètùfù o ní máa kí ìsẹ́yìn kùnlé. Ṣé o ṣe nǹkan kan ni? Ṣé o ṣoògùn? Àbí o bá wọn ṣàwo? Àbí o bá wọn ṣèmùlẹ̀? Àbó o bá èèyàn kankan ní àdéhùn tí ò yẹ kó bá ní tó wá ń dẹ̀ ẹ́ láàmú? Sọ fún mi, mo fẹ́ mọ̀. Ẹ́ kí ni ìṣòro ẹ?
Mi ò ṣe nǹkan kan.
Òṣù ọ̀.
Mi ò dẹ̀ rí nǹkan kan. Ẹ̀rù kàn bà mí.
Ẹ kí ló ń bẹ̀ lẹ́rù? Tí ò bá ní nǹkan tó jẹ́, tí ò bá ní nǹkan tó dé, ẹ̀rù ò ní bá ẹ̀ náà. Kí ló ṣe dárù ṣe ń bà ẹ́? Ó ṣe jẹ́wọ́ nìkan lẹ̀rù ń bà. Ẹ̀rù ṣe bá gbogbo àwọn tó kù, ẹ̀rù ṣe bẹ̀ ní.
Ó ti dé, ó ti dé, Ó ti dé, ó ti dé o.
Tó ti má bòjú ọwọ́ gba ẹ. Big Daddy ni.
Ó ti dé, ó ti dé.
Ó ti dé.
Ẹ wo.
Kí ló ń ṣe? Kí ló dé?
I told you that I want justice. Ṣùgbọ́n o ò ṣe nǹkan tí mo ní kó ṣe. Tó bá jẹ́wọ́ gbogbo nǹkan tá a sì ti lè fi jó, you are going nowhere. Ení ni mo mú ẹ lọ.
Mo ti gbọ́, ó dá, mo ti gbọ́, máa jẹ́wọ́. Jẹ́ kí n jẹ́wọ́, jẹ́ jẹ́wọ́.
Ó yá, ó yá, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣe? Ó yá, jẹ́wọ́ nǹkan tó ṣe. Jẹ́wọ́.
Ìfẹ́ mi dé mi.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ mọ nǹkan kan nípa ikú ẹ̀ ni, àbí ṣé wọ́n sọ fún ẹ pé òkú máa ń bá láàyè lójọ́? Kí ló kọ̀ wá tiẹ̀? Kí ló rán ẹ sí wa kú? Kí ló dé tó ṣe jẹ́wọ́ ló ń wá káàkiri?
Kí n jẹ́wọ́ fún wọn.
Ta ni òun dà?
Ó ní ẹ, Ìfẹ́ mi dé.
Ta ló ń rí? Níbo?
Ó ní Ó ní kí n jẹ́wọ́ fún yín pé èmi ni mo pa wọ́n.
Níbo ló ti rí?
Inú jí ó ju kànga lọ. Inú jí ó ju bọ́ọ̀ lọ. Má ṣe gbára lénìyàn, ṣèbénìyàn lápè. Má ṣe gbára lénìyàn. Do not trust no one.
Sister mi, kí ló ṣẹlẹ̀? Kí ló fa omijé lójú yín? Sister mi, ẹ bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ ṣe ń ké? Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ọ̀gbà, ẹ bá mi sọ̀rọ̀ náà.
Ọlákúnlé ni.
Ẹ̀gbọ́n Kúnlé. Ẹ kí ló ṣe wọ́n?
Mo ti ṣe má ṣe, ó dẹ̀ ti ń bínú.
Ẹ kí lẹ wá ṣe fẹ́gbọ́n Kúnlé tó lè máa gba omijé lójú yín náà? Ah, ẹ máa yanjú ẹ̀ ní anything tí ò bá ṣẹlẹ̀ láàárín yín, kí ló wá dé tẹ̀ ń ké?
Ilé yóò ṣe yanjú o, ó ṣe yanjú fún mi.
Ṣó lè tó bẹ́ẹ̀ ni?
Ọlákúnlé ká mi pẹ̀lú ọkùnrin mi lórí bẹ́ẹ̀dì.
Ẹ̀gbọ́n Kúnlé ká yín pẹ̀lú ọkùnrin lórí bẹ́ẹ̀dì? Ah ah. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ wà pálapàla yìí náà? Kí lẹ bá débẹ̀? Kí ló sun yín débẹ̀? Ṣebẹ́ ti ní ọkùnrin tí ẹ̀gbọ́n Ọlákúnlé la mọ̀ mọ́ yín, kí lẹ tún ṣe pẹ̀lú ọkùnrin mi?
Kò ṣẹjọ́ mi.
Ẹjọ́ ta wá ni?
Mi Ẹ mọ bó ṣe ṣẹlẹ̀, Ṣògo ni. Láti ọdún tèmi àti Ṣògo ti ń ṣọ̀rẹ́ wa bọ̀, mi mọ bó tiẹ̀ ṣe ṣẹlẹ̀, bóyá ó lóògùn fún mi ni o, bóyá ó fẹ́ nǹkan sórí bẹ́ẹ̀dì fún mi ni o, bóyá ó tọ́ nǹkan sójú ni o, bóyá ó lówó ni o. Mi tí ẹ mọ̀ bóyá ó da nǹkan sílẹ̀ fún mi tí mo tẹ̀ mọ́lẹ̀ ni o, bóyá ó faṣọ kan bò mí lára ni o tó ti ṣògùn sí mi, tí ẹ mọ̀ mi mọ bó ṣe ṣẹlẹ̀, kò yé mi.
Sister mi, ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tẹ́ ń sọ lẹ́nu, ẹ gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu yín náà. Ẹ̀yin àti Ṣògo ni, bóyá ó tẹ́ nǹkan sílẹ̀ ni, bóyá ó fògùn, sọ̀rọ̀ nìyẹn ni, ẹ sọ̀rọ̀ nìyẹn ni. Kí lè ń wá kiri náà? Kí lè ń wá kiri? Ẹ̀yin náà ẹ fa abẹ́rẹ́ gúnra yín wò kí tó fi gán wọn làkejì náà. Boyfriend yín ká yín mọ́ ọkùnrin mi, ẹ̀yin àtọkùnrin mi, ẹ ń sọ pé ẹ ṣe nǹkan tẹ́ ṣe ò dá rárá. Tó bá jẹ́ pé obìnrin kan ṣerú ẹ̀ fẹ́ mi, ṣẹ́yìn máa gbà ni? Ẹ wọ́n sọ̀rọ̀, ẹ̀ sọ̀rọ̀ ṣọ́ṣọ́rọ̀ yìí, ṣó make sense sí í ṣá?
Ó dùn mọ́ mi lẹ́nu, kò make sense o. Mo kàn ń sọ ni mo torí pé ó dùn mí ni mo ṣe ń sọ.
Sister mi, nǹkan tẹ́ ṣe yóò dá rárá, kò dá rárá, ẹ má jẹ́ ká tiẹ̀ lọ, kò dá rárá náà. Ẹ wo, ẹ wo, ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ mọ̀ pé mi like máa rí ní condition, ẹ mọ̀ pé mi like ẹ náà. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà.
Ìgbà tí mo lọ tún mú mi.
Ní sùúrù abẹ́.
Mo nífẹ̀ẹ́ Ọlágúnlé wo mi lè ṣe. I can't do without him. I don't know what to do. I'm so.
Mi ò mọ̀ nǹkan tẹ́mi lè sọ sọ́rọ̀ yìí, mi ò mọ̀ nǹkan tí mo lè sọ sọ́rọ̀ yìí, ó lè, ó lè.
Mo nǹkan tó lè ṣe sí ọlọ́pàá máa ṣe tẹ́ o. Kí ni mo fẹ́ ṣe láyé ṣe? Máa lọ para mi o, máa gbókùn sí o.
Kò lè kú ní, sister mi, ẹ wo, ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀. Ọ̀bẹ ti gọmọ lọ́wọ́ ọmọ sọ bẹ́ẹ̀ ni, ọbẹ̀ ti ṣe nǹkan tó tirẹ̀ ṣe.
Mi mo mọ̀ ṣe jò, dáríjì mi.
Ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀, ẹ ṣáà ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀. Ẹ ní sùúrù, ẹ mọ̀ pé mi like máa rí ní mood yìí náà. Ẹ wo bíbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé bàbá mi bẹ́ẹ̀
Ẹ ní sùúrù, ẹ má ṣe báyìí náà, ẹ má ṣe báyìí náà, ṣe fẹ́ kí mi náà máa ké ni? Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Màá try àti pé ẹ̀gbọ́n Kúnlé, màá bá wọn sọ̀rọ̀. Ó lé o, ó lé o, mi ní parọ́ fún yín because èmi gan ò lè gbà bẹ́ẹ̀ tí màá bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Kọ́ Ọlọ́run dẹ̀ jẹ́ kí wọ́n gbọ́ ni, ẹ ti understand.
Ó dẹ̀ máa gbọ́.
Ó máa gbọ́.
Ó ṣe.
Ẹ dìde jàre, ẹ dìde. Wo ni tẹ̀dẹ̀ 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 ń kúnlẹ̀ fún yàn? Ẹ̀yin ni kẹ́ put affairs yín in order o. Tí bá bá wọn sọ̀rọ̀ tó ń sìn, tó bá gbọ́, ẹ má tún lọ embarrass mi o.
Mi embarrass ara ẹ àbí mi ní embarrass anybody?
Ẹ embarrass mi lè tẹ̀ ṣe nǹkan, kí lélẹ̀, kí lélẹ̀, ṣé kò ń ṣe embarrassment ni?
Ṣó ṣe ń bínú ni?
Mi ní bínú. Nígbà tẹ̀ ṣe nǹkan tìjú báyìí, tẹ̀ ní kí n má bínú, ẹnu wo gan lèmi gan fẹ́ fi bá wọn sọ̀rọ̀? Ṣé bá ṣe pé ó ní bẹ́mi àti wọ́n ṣe close tó, ẹ máa bá wọn sọ̀rọ̀ náà, á jẹ́ kó gbọ́. Ẹ dẹ̀ má sunkún kọ̀kọ̀ mọ́ mi, fẹ́ kẹ́ sunkún, ẹ mọ̀ pé mi like máa rí ní irú situation báyìí.
Ìwọ náà bínú, tó bá bínú máa máa sunkún lọ.
Ọ̀dà, mi ìbínú mọ́, mi ìbínú, kẹ́ bá mọ̀ pé mi ìbínú mọ́, ẹ jẹ́ kí n bá yín gbé juice.
Má gbé juice wá, fóònù ni kò gbé wá, má gbé juice.
Wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbọ́.
Lọ pé ẹ má gbé juice òṣì kankan wá bíbẹ̀ ẹ̀ dájọ́ pé bí juice pa ọ.
Yeah, lọ́yà, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ, eléyìí tó tiẹ̀ dùn mọ́ mi nínú jù ni wípé àwọn méjèèjì ò sí nílé, so mo ti jẹ́ kí ọwọ́ pa kẹ́sẹ̀ pa kó tó di pé mo ní pé kó máa bọ̀. Ọdún náà kò ń ṣe àsìkò yìí ló yẹ kí n ṣẹ̀ṣẹ̀ máa bẹ sọ̀rọ̀ will, but lílọ bíbọ̀ yẹn ò fún mi ní space kankan rárá. Mo wá sáré fẹ́ lo opportunity time tí mo ní yìí náà kó tó di pé mo tún travel padà, pé ká lè ṣẹlẹ̀, torí wípé a lè sọ pé ó máa pẹ́ kó lọ yá, so kó máa lọ di pé wọ́n á máa ṣera wọn bí ò ṣe dá lẹ́yìn téèyàn bá lọ tó bá ti kọ will lẹ̀ fọmọ. Nǹkan tó wà lọ́kàn mi rèé. Ẹ mọ̀ pé lọ́wọ́ yìí tí a bá hand over gbogbo ohun tó jẹ́ properties mi fún Jùmọ̀kẹ́, ó máa lọ ilé ọkọ. Tó bá wá jẹ́ pé ẹni tó eventually lọ settle down pẹ̀lú alágbárí ni, àbí ọkùnrin tójú ẹ̀ ràn mọ́ ogún ológun jù, á kàn mú sí ní brain ni. Ó dẹ̀ mọ̀ mélòó ni ọpọlọ obìnrin, especially tí wọ́n bá tiẹ̀ ti wá fall in love pẹ̀lú àwa ọkùnrin. Kò sí ohun tó bá bá wọn sọ báyìí, á máa wọ̀ wọ́n létí lọ straight ni.
Nígbà tí yẹn bá rí i pé ó ní nǹkan tó jẹ́ dúkìá tó ṣe kàǹkà, tó bá gbé e sórúkọ ẹ̀, á wò pé òun á kàn máa yọ díẹ̀díẹ̀ lé lọ́wọ́ ni. Tó bá padà yá, á gba kúrò nínú ilé, á gbẹ́lòmíì wọlé, á máa claim ogún tí ò kì í ṣe tiẹ̀ lọ. Ìyẹn ni mò ń rò gẹ́gẹ́ bí kọ́má tó wà lórí ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ as obìnrin. Mo wá ń wò pé ìfẹ́ ọkùnrin nìfẹ́. Tí n bá ní ká wí gbogbo dúkìá yìí fún ìfẹ́, kò ní ṣe é báṣubàṣu. Bẹ́ẹ̀ ni, torí pé ọmọ tó responsible ni. Pàápàá jùlọ, 100% ni mo assure ẹ pé ó love ẹ̀gbọ́n ẹ̀. Ó nífẹ̀ẹ́ débi wípé ó lè yọ ojú ẹ̀ lẹ̀ fún báyìí pé kó gbà kó máa jẹ́. So tí kinní yẹn bá kángun sí ọwọ́ ìfẹ́, ìfẹ́ á máa lò ó lọ́nà tó tọ́. In fact, ẹ̀gbọ́n ò ní lack anything. Á dàbí ìgbà tó jẹ́ pé gbogbo ogún yìí náà ọwọ́ ẹ̀gbọ́n ló wà. A wá ní wá rò bẹ́ẹ̀ pé ká wá dijú pátápátá. À á ṣe níbi 80-20. 80 goes to ìfẹ́, while 20% goes to Ọlájùmọ̀kẹ́. How about that?
But sir, looking at this your decision from my professional angle, sir, mo wò pé later on, ṣé ò ní padà rí bákan pé gbogbo owó yẹn wá lọ ń favour àbúrò, kẹ́gbọ́n má máa feel somehow about it?
Ìyẹn dẹ̀ tún lè dákùn sínú lẹ̀, àbí? Ó dáa bó ṣe wò ó yẹn, but mi mọ̀ pé mi tiẹ̀ sẹnu fóró sọ̀rọ̀ fún ìwọ náà bá ṣe close tó yẹn náà rí. Kò ní síkùn sínú nítorí wípé Ọlájùmọ̀kẹ́ kò ń ṣe ọmọ bíbí inú mi. Yeah, she's not. Ìyá ẹ̀ ó gbé wá ni. Mo fẹ́ ìyá ẹ̀ pẹ̀lú Ọlájùmọ̀kẹ́ lọ́wọ́ ni. Mo wá transfer ìfẹ́ tí mo ní sí ìyá ẹ̀ yẹn ni mo transfer sóhun náà. Mo mọ̀ pé Yorùbá ní obìnrin tá à ń fẹ́ òun lọmọ ẹ̀ ń wú ni. Kódà gbogbo àwọn tó wà nínú ilé kò sí kankan nínú wọn tó mọ̀ pé Ọlájùmọ̀kẹ́ ò kì í ṣe ọmọ bíbí inú mi. But torí nǹkan tó sọ ń sìn, déwájú dẹjọ́, ó lè dẹ́yìn dasọ ni mo ṣe jẹ́ kí ìwọ mọ̀ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà mi pé reason yẹn. So ẹni tó bá padà gbọ́ náà á wò pé mo try by giving her 20% out of my property.
Ẹ tí ẹ ti justify decision yìí, because tá a bá wò, ẹ ní two good reasons fún decision yìí.
Okay, good.
Number one, kọ́ má lọ gbà ọmọ lọ́wọ́ gẹ́gẹ́ bí obìnrin.
Gbogbo ohun tó lù ẹ ti jìyà fún tí mò ń lọ ní òtútù tí mò ń bọ̀.
Kò tún wá ṣe biological daughter.
Yes.
So decision yìí ẹ ti justify ẹ.
Mi ò ní issue bẹ́ẹ̀.
Justify, no problem. Ẹ kàn máa fẹ́ mi ní little time kí n fi prepare gbogbo document Kẹ́ lè sign ẹ̀.
Of course, of course, ìyẹn ò ṣe problem. Ìyẹn ò ṣe problem.
So báwo dẹ̀ wá ní ti àwọn people tẹ́ sọ yẹn?
Ah, ìyẹn wà ń bẹ̀, àwọn èèyàn sì wà ń bẹ̀ bẹ́ẹ̀. Àwọn èèyàn wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ wọn, èmi àti wọn kan tá a sì jọ máa múlẹ̀ kò ń ṣe.
Hello? Mo wà ní meeting ní kó dúró ní ọ́fíìsì. Okay, ó better báyìí, ó better báyìí.
Àwọn client. Ah, Ọlájùmọ̀kẹ́, ah, ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀? Tí ìfẹ́ sọ fún mi nígbà tó wá bá mi nínú ilé ni pé ìwọ àtòun jọ fẹ́ jáde, ẹ fẹ́ jọ débì kan. Mi ò mọ̀ pé anybody ṣì wà nínú ilé.
Ẹ ó wá bá mi, ó ní pé ká jọ jáde, ó dẹ̀ ti rẹ̀ mí, orí ń fọ́ mi. So mo ní láti lo oògùn kí n sùn, wá sọ fún pé mi ò lọ. Tó bá jẹ́ pé jáde, máa rí mọ́tò mi ta.
Ah, so inú ilé ló wà látẹ̀kan gbogbo ìgbà tí lọ́ọ̀yà fi dé yẹn náà, inú yàrá yẹn náà ló wà bí?
Orí yẹn ń fọ́ mi gan ni.
So gbogbo bí èmi àti lọ́ọ̀yà ṣe ń sọ̀rọ̀ tá à ń rẹ́rìn-ín, pàápàá jùlọ ìgbà tó ń sọ pé ọmọ ni Ọlájùmọ̀kẹ́ o, mo like ẹ̀ gan, ó wà hardworking, ó lóyà, ó ní respect, in fact òun fi irú ẹ̀ tọrọ lọ́mọ, gbogbo yẹn ló máa gbọ́, wàá máa rẹ́rìn-ín nínú ilé.
Lọ́ọ̀yà mi mọ̀ pé like mi bẹ́ẹ̀ yẹn, mi gbọ́ nǹkan kan, ẹ mọ̀ pé mo lògùn. So oògùn yẹn báyìí ó knock me out, ebi ló ń pa mí sí ni mo jí pé kí n wá pe Òfórọlá kó lè bá mi sí oúnjẹ kí n jẹ.
O tún gbọ́ yẹn náà?
Mi gbọ́ nǹkan kan.
Àjẹpọ̀ gbọ́ beginning dé gbòpò máa gbọ́ end nìyẹn. Ah, that's nice.
That's nice. Pẹ̀lẹ́, ṣo ti wá wá nǹkan lò?
Mo ti lo nǹkan.
Ẹ Kòfó máa wà nínú yàrá ẹ̀. Kòfó máa wà nínú yàrá ẹ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Kòfó rọlá. Kòfó.
Ó dàbí pé kò gbọ́, torí pé tó bá jẹ́ púpọ̀ ni bí mo ṣe ń jù sí yẹn, tí mo jù sí yẹn, ó máa fi style sọ fún mi. Mo mọ ọmọ tí mo ní kò kí ń parọ́. Instanta ló máa sọ fún mi, "Daddy, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá, I've heard everything," ló máa sọ fún mi, but kò gbọ́. Ah, kò ní gògóńgò níbo èmi ló fi jọ tó ń fàṣírí sí mi lọ́wọ́. Tó bá fàṣírí sí mi lọ́wọ́, tó bá ti ń kúrò ń bíbà kó tó délé, mo ti tó àṣírí ẹ̀ ní ìmọ̀lá ìdání. Ọ̀rọ̀ tọ́rọ̀ máa ń gbé mi nínú ni mi ìmọ̀lá.
Torí kò gbọ́dọ̀ gbọ́, ẹ mọ̀ pé irú ọ̀rọ̀
Kò gbọ́, kò gbọ́, kò gbọ́. Àwọn ọmọ Jùmọ̀kẹ́ kan, Jùmọ̀kẹ́ ó dà, tó bá gbọ́, alẹ́ á tún lè wá bá mi, ó máa tún pè mí, ó máa dá mi pè. Mo gbọ́ lọ́ọ̀yà dẹ́ ṣe nǹkan tó dùn mí, ó yẹ kán defend mi, ó tún máa sọ, màá tún, ó tún máa lóye sí wọ́.
Ọmọ.
Eléyìí tó jókòó tó ń tẹ fóònù látẹ̀kan bí ẹni tó ti ń ṣáṣẹ̀, ó yá, gbà kó mú.
Ah. Kí la rí? Kí la rí? Èwo tẹ́ ń gbé juice wá bá mi. Ṣé kò ń ṣe pé ẹ fẹ́ máa gbá return match fún mi like nǹkan tí mo ṣe fún yín nígbà tẹ́ sick?
Bó ṣe wà náà nìyẹn, 1-1.
Ah, okay.
Down, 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 èmi ń jáde.
Thank you. Ẹ ibo lẹ ń lọ náà?
Ah, ọ̀dọ̀ Ọlákúnlé náà. Ṣé bẹ́ẹ̀ ni ìlàjọ ń lọ sọ́dọ̀ àwọn pípọ̀ yẹn, mú sọ fún ẹ náà.
Oh, really? Mo ti gbàgbé o.
Èwo ni jéró rántí tẹ́lẹ̀?
Ah, ẹ wo, ẹ wo.
Ẹ wo kí ni?
Ẹ má pẹ́ dé o. Ẹ nà ó.
Kí má pẹ́ dé, tí má ti lọ, kí má pẹ́ dé bí ẹni pé mo níṣẹ́ tí mo fẹ́ wá ṣe fún ẹ tí n bá dé.
Ẹ ṣe láti máa rójú yín ni.
See you.
Ẹ má pẹ́ dé o.
Ọ̀ iyọ̀.
Yeah, daddy.
Ìfẹ́, ìfẹ́, ṣe sùúrù. Báwo ló ṣe ń ṣe ẹ́ gangan? Báwo ló ṣe ń ṣe ẹ́?
Inú run mi, daddy, inú.
Ok, ẹ ó yá, gbomi, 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 gbomi mu, gbomi mu. Má jẹ́ kó pa lórí, má jẹ́ kó pa lórí o. Ní sùúrù, ní sùúrù, kí ló ṣe ẹ́ báyìí? Ẹ kí ni nǹkan tẹ̀yìn fún jẹ?
Mi ò nìkan mo ní kọ̀pẹ̀ nínú kíchìn mi, mo bóyá àwọn ọlọ́mọ àbí.
Ìgbà tó yẹ pé kò kí jẹun bọ̀rọ̀, alẹ́nu má lè jẹun ni. Ó lè jẹ́ pé àwọn ọ̀rẹ́ náà ló ń jájẹ yẹn. Ẹ ok, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Ó dàbí pé kìíní tí ó ti ń worse. Jẹ́ ká máa lọ sí hospital. Bá mi pé àwọn òkèlè, bá mi pa àwọn òkèlè wá. Easy, o mo ti get ohun ẹgbọ́n àbí? Ó yá, jẹ́ ká máa lọ sí hospital báyìí báyìí báyìí. Jẹ́ ká máa lọ sí hospital.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi.
Kí ni?
Ẹ bá mi sọ fún Kúkúlé pé kó má fi sister mi lẹ̀
Kí ló ń sọ tí ó dùn yìí? Kí ló ń sọ?
She won't be able to bear the loss, Popsi.
Ìfẹ́, tó bá dé, wàá sọ fún Kúnlé fún rẹ̀, wàá sọ fẹ́ gbọ́n ẹ̀ fún rẹ̀ pé
Tell my sister I love her so much.
Ó mọ̀, ó mọ̀ kó love òun. Ẹ wò, ẹ jọ, ó dàbí pé àrùn ọ̀nù ẹ̀ tí ó ti ń bá
Bàbá máa ṣe lé iṣẹ́ rí nǹkan tó ṣe wọ́n ní mismatch ni wọ́n ní wọ́n ti ní ọ̀sán.
Ó ti ṣe rí, ó ti ṣe rí dáadáa. Ok, ọmọ, ok, ẹ kò ń sọ̀rọ̀ mi sà. Ẹ hospital, bá mi mú kí wá, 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 bá mi mú kí wá. Oya, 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 gbẹ, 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 hospital, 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 hospital. Ẹ down, faster, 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 faster. Oh my God. Olúwa o, ṣé ìmọ̀ gbọ́gbọ́gbọ́?
Ẹ jẹ́ kó lọ lọ wá àwọn káfíńtà kan jà. Ẹ jẹ́ kó lọ jà. Hello. Àwa yìí. Ọ̀kẹ́. Sídìkì yẹ yẹ.
Ìfẹ́, ìfẹ́
Ẹ Báwọn wo.
Súnmọ́ ní ọ̀rọ̀ bàbá mi wọ́ ẹ̀ ní à. Má jẹ́ òṣèlú mọ́ yóò ṣe wọ́n ṣe ṣá. Yẹ wọ́n má ṣe ń bá ìfẹ́ jọ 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 ìfẹ́ ìfẹ́ ah ìfẹ́ yẹ yẹ ah ẹgbẹ́ mi ẹsùnmọ́ mi ẹsùnmọ́ mi ẹsùnmọ́ mi ẹsùnmọ́ mi súnmọ́ mi súnmọ́ mi súnmọ́ mi súnmọ́ mi yẹ yẹ ẹgbẹ́ mi. Ah! Ah! Mo dáná. Ẹ Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, wàá máa ságọ̀ o sì máa sá. Ìwọ ló pa ọmọ tèmi. Ebo ọjọ́ kìíní àná tí mo bí ẹ, mo ní ṣo gbọ́ nǹkan tá à ń discuss, ó parọ́ fún mi, ó fẹ̀jẹ̀ sínú òtútọ́ funfun síta fún mi, olóògbọ́ àṣọgbọ́ tinú ẹ̀ wà nù ẹ̀. Ìkànnì ẹ̀, ìkànnì ẹ̀. Ah, mo dáràn, ọmọ kan ṣoṣo tó jẹ́ tèmi. Ok, ṣé mistake ni mo ṣe pé mo gba ẹ̀tọ́ mo tó ẹ? Ok, ogún tá à ń sọ̀rọ̀ yìí, ṣé mi ò fún ẹ mẹ́? Ṣé mi jọ ṣé o gbọ́ rí, o gbọ́ lẹ́nu mi rí pé mi kọ́ ni mo bí? Ẹbí kọ́ mo bí, mo gbà tọ́ ni. Ṣé mo ṣe, ṣé mo ẹ̀ṣẹ̀ ni mo ṣe? Ah ah, mo dáràn, mo ti dáràn, mo ti dáràn, mo ti dáràn, mo ti ṣìyàn, mo ti ṣìyàn. Ah.
Ìwọ ló pa àbúrò ẹ̀. Ah! You are a wicked soul. Ah, no, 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 disappoint me. Ah, no, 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 pé kó máa gbé láàrin ìyàwó èèyàn mẹ́rin. Nǹkan tó yé ẹ jẹ́ ìjẹ́ kó yé ẹ. This same àbúrò ẹ̀ yìí ẹ, òun ló ń gba wájú ló ń gbẹ̀yìn all because of you. Ìgbà tó bá ẹ̀gbọ́n mi ṣe ṣì papọ̀ tí mo dẹ̀ ká ẹ̀ mọ́ bẹ́ẹ̀ tí mo mọ̀ pé o mọ̀ọ́mọ̀ ṣe willingly. Wà á speak in tongue pé iṣẹ́ èṣù ni. Ah ah, come on, man. This same your brother náà ló ń gbájú ń gbẹ̀yìn tó ń defend ẹ pé o ò mọ̀ọ́mọ̀. To the point pé ó tún tún fún daddy, daddy wọ́n tún pè mí. Àwọn ọmọ pàtó daddy kan kú all because wọ́n fẹ́ kí n gbà ẹ́ padà. But yet, ṣé owó ni kí n sọ ni? A lot of things tí wọ́n fà mí. Bọ́ mi tẹ́ ẹ̀kọ́ daddy kan jẹ́ ọ̀rọ̀ àbúrò ẹ̀ ló ṣe ń tẹ̀lé. Òun mo ṣì ń tẹ̀lé pé no, no, pé I have to grant his wish no matter what. Ó wá fi kú san fún no. Ó ní láti fi kú san fún now. That's too much. Eh? That's too much. Nítorí kí ni? Torí ogún properties tí o tẹ̀ kí n ṣe ti tiẹ̀ wọ̀ bí àní ẹ. Come on, man. Ah, no, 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 no. Man, ah, no disappoint me o. Ah, kò ń ṣe irú wọ̀ yìí. Ah, no, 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 no. Ah, daddy, wo ẹrù yín ni ẹ gbé o, kò sọ̀rọ̀ ńbẹ̀.
I will not rest until I get my revenge. Torí látìgbà tí mo ti kú ni daddy ti ní kí n má sinmi. Mi ò dẹ̀ ní sinmi àfi tí bá get
Yeah!
Ó máa kúrò kí ni?
Yeah! Ìfẹ́ mi ti jọ.
Akutọ̀ bá mú jẹ́ kó jẹ fílẹ̀ o, fílẹ̀ o.
Daddy, dúró, kò ṣeré o.
Jọ.
Kí ló dé tó fún lọ́rùn? Kí ló dé tó fún lọ́rùn?
Ó dé bíbí ibi jáde wà wà ilé lọ. Kò ṣeré, ẹ wá òkò.
Mo rí ẹbẹ̀.
Ẹ wá wọ́n yóò Ọlájùmọ̀kẹ́.
Má ṣe Ẹ gbà mí. Ọlájùmọ̀kẹ́, má ṣeré kéré, má ṣeré kéré. Láyọ̀ ọmọ yín ni òun fẹ́ kó ọmọ mi náà sì ní ẹjọ́ tó lọ́nà. Jùmọ̀kẹ́, ó ti gẹ́ẹ̀tì mi. Ẹ́ ó ti yẹ́ yẹ́ Jùmọ̀kẹ́.
Agbẹ́rọ̀mọ̀ ẹ̀ láró olélé alùpùpù ló rọ̀mọ́ ẹ̀ lóṣù olélé Jùmọ̀kẹ́.
Jùmọ̀kẹ́.
Ọ̀tẹ̀dọ́là.
Jọ́ tó rọ̀ lọ, kí ni ṣé òun sun rárá ni àbí òun kọrin olókùn? Torí kò yé mi, èwo la gbé, kí ló ń kan agbénú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí?
Òkèlè ara mi rè bù máa sọ.
Ara rẹ̀ ó kàn ya máa sọ ni o. Pẹ̀lẹ́ ewé bí yìí, ọwọ́ ànánú sókè ṣe tó kànú. Ọlọ́mọ jẹ́ kémi, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ríru ẹ̀, Ọlọ́run ní jẹ́ kémi ríru eléyìí.
Kóòtù ń kọ́ àbórí ń ta yín ni.
Ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ ni.
Nsọ́sọ́ rà nsọ́sọ́.
Èmi ti ń gbọ́ tipẹ́, àwọn ọ̀gá ni wọ́n fún tètè fúra.
Aláyọ̀ sígá orin péde.
Aláyọ̀ síngà sọ fẹ́ wọ studio ni, tí wọ́n sọ fẹ́ pè ọ́ lólórí ní òkú ni àbí wèrè ni ọ́ ni.
Àyínà estate o.
Ọ̀wọ́ estate wọ́n fi ń túyàn lójú ni o. Sọ ọ̀gbọ́n tàbújá ni omi tsunami àìmọyẹlé tó wọ́ lọ, ó wọ ọkọ̀ mi, wọ́n lọ sa bọ́mbà nù, ó tún wọ́ yẹn lọ.
Àwọn rẹ̀ gbé ní Kòròdú ńkọ́.
Kí ló ṣe wọ́n?
Ọ̀nà ẹ̀dẹ̀ ní ọ̀nà ẹ̀dẹ̀ ní dáa.
Ẹ ké pe Sanwó-Olú nígbà tí ìjẹ́pọ̀n ti close ọ́fíìsì àwọn ará Ṣàngó náà wà àbí tán ti bá tọ̀dọ̀ wọn yìí, ìyẹn ti kó lójú ọ̀nà, ó ti di kànáà. Ṣé tá à ń sọnù wọ́n bí irú ẹbí àwọn ọ̀gá yìí, Ọlọ́run Ọlọ́run, èmi ò fi irú ẹ̀ tọrọ. Kí ẹ̀gbọ́n sì wò sùsù kó sì pàbúrò rẹ̀ kó nítorí ogún lórí kíni? Wọ́n kò sẹ́yìn mọ́ o, kéèyàn rẹ̀ ní báyìí lókun.
Kéèyàn ọ̀rẹ́ ní bá ní rè kú.
Ọ̀dájú ti pọ̀ jù kán sọ̀fọ̀ is very very a careless person. Ó ti wà careless jù. Ọ̀dájú wà. Is very careless. Kọ́ńtẹ́ sọ̀fọ̀ nìyẹn wà clever. Ó ti wà too clever jù. Ẹ ibi rẹ̀ àkọ́kọ́ rí mi dẹ́ mọ́ sọ̀fọ̀. Kó sì sọ̀fọ̀. Ààrẹ pẹ̀lú rẹ̀ lọ́jọ́ yẹn wàláì ikú yẹn ò lè pa ẹni papọ̀. Ọlọ́run lè yọ ẹni kọ́ Ọlọ́run bá yọ ẹni àṣẹ òun sọ̀fọ̀ òkú náà bá ro.
Ẹ kí ló kàn wá ṣé bó dẹni tó pamọ́?
Kọ́ bá ró òkú kan fi àdá sí kó lájẹ méjì UTC. Ọlọ́run á sá ẹnikẹ́ni tó bá rí ibi ní wọ́n máa fi ṣá ni.
Kí ló dé? Ṣé òkú òde ni tó pamọ́ mọ́ ni?
Sọ ìyẹn kó máa sọ, ìyẹn kó jókòó síbẹ̀ kó máa sọ.
Ayọ̀ yóò sáwà papọ̀. Èwo làbúrò sáwà papọ̀?
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Gbogbo ẹbí wọn yìí gan kò tiẹ̀ fẹ́ yé mi mọ́.
Ẹ ó ti sú mi, ẹ ó dédé ní lè sú mi sórí ọ̀rọ̀ ìwọ mọ̀ dáadáa, èmi àṣàlàyé rẹ̀. Sórí ògiri létí.
Ẹ wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ònìyàn rẹ̀ jẹ́ à. Sórí ọ̀rọ̀ rẹ̀ bá gbà àárọ̀ kàn bá fi alẹ́ sọ wà láṣẹlẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ bá gbọ̀sán kàn bá fi òru sọ wà láṣẹlẹ̀. Wàá sọ fún àwọn olórí ẹni ní àwọn gọ́ọ̀mẹ̀ntì. Wàá sọ fún òru òru wọn ṣe kiri wọn ṣe ibi tí nítorí sọ fún òru rà máa ṣe kà. Ọ̀rọ̀ rẹ̀ bá gbẹ́ òru kàn bá fi àárọ̀ sọ òru àké ìjì ajá wọn á yẹn ẹ̀bọn náà tó wà máa gbọ́ English lọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ọ̀rọ̀ wọn sọ síwájú lẹ́nìyàn tẹ́tí kó gbọ́ òun rè dá wà láì nílé ilẹ̀. Bẹ́ẹ̀ni, torí kí ònìyàn bá tẹ́tí gbọ́ ọ̀rọ̀ kó bá sọ fún ọ ní tí etí ò bá gbọ́ yìí kì inú ò ní bàjẹ́.
Ẹ wo àdìo tọrọ rẹ bá yé mi sórí mo mọ ibi tó ń lọ o ipe bóyá ọ̀rọ̀ tí wọ́n sọ ló fetí kọ́. Ẹ wo sórí ẹni tá a kọ́ ń kà tó ṣe kà ìka ń gbénu onítọ̀hún tẹ́lẹ̀ ni. Lórí kíni? Lórí pé wọ́n sọ̀rọ̀ lásán sẹ́yìn ló wá ní kó pa àbúrò rẹ̀ torí ogún. Tó bá tẹ̀ jẹ́ pé ó fetí kọ́ náà sẹ́yìn ló wá ní kó pa, ṣé pípa gangan ni kókó? Ó dá nísìn ó ti pa báyìí ní tí ó fi ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ àtìgbà Jùmọ̀kẹ́ ọ̀hún fúnra ẹ̀ náà ní ìsìn báyìí àtìgbà tó ti kú òun làwọn ọ̀gá ò lálàáfíà mọ́ wá wo ó ti dá yánpọnyánrin lẹ̀.
Kó wọn àdúrà rẹ̀ má máa gbà ó sọ fọ kọ́lọ́n kó ṣe kiri kó bá rẹ̀ ọ̀nà kùn nílé. Kó bá ti rẹ̀ ọ̀nà kùn ó ti tọ́.
Àmì o. Àmì o.
Ó yẹ pẹ̀lú ìbìrì bá kó kékeré kí yẹn kúrò níbẹ̀.
Àmì o.
A lè fojoojúmọ́ máa sunkún.
Torí ogun èmi ò mọ tí mo ẹ láti gbà tí bá a fún mi ti kú ṣé wọn fogún lẹ̀ nítorí mi ò gbọ́ kán sọ kó tiẹ̀ sọ pé ẹ fẹ́ lọ pín ogún lè sànjọ kan rárá.
Òkèlè bá fún mi fogún lẹ̀.
No, mo béèrè
ṣé ẹni lè bí ẹ̀ ń ra ló fi sọ fọ ogún kan.
Má bínú, èmi ní kí n advice rẹ ìgbà tẹ́mi ò rí pé ó ló fẹ́ lọ pín ogún rí ni ò jẹ́.
Orí agbádá àwọn ọlọ́run mi dán àbí wọn ló fi là ẹni lè má kú tí kú o, ẹni lè bá kú lè bá kú kí bàbá bá dẹ́kun bàbá rè má kú bá fún mi rè jókòó yìí ohun ènìyàn ohun rọrùn Ọlọ́run ohun bá fún mi rẹ̀ ń gbọ́n lẹ́yìn.
Inú jí ó ju kọ̀ǹga lọ. Inú jí ó ju bọ́ọ̀ lọ. Má ṣe gbára lénìyàn, ṣèbénìyàn lápè. Má ṣe gbára lénìyàn. Do not trust no one. Mójú la rí o tá mọ̀nú. Ayé tó tó mo ráyè mo ṣàfàyè. Àjọ ń jẹ, àjọ ń mu, a ò máa rí inú ẹnìkan. Àjọ ń jẹ, àjọ ń mu,